Surutu, ìjàgbọ̀n, surutu, ìjàgbọ̀n, wàhálà, surutu, Malamusa, Malamusa, jẹ́jẹ́ jẹ́jẹ́, ìjàgbọ̀n rẹ̀ máa yẹ ká surutu máa yẹ máa kàdákàdá yẹ Malamusa. Kàkà keke máa ṣe máa kéya. Malamusa, Malamusa, kada kada, kada kada, ye Malamusa. Malamusa jẹ́jẹ́, ṣe máa kele ke, ṣe máa ke, ṣe máa kete, murukala yuka yuka tado, mudomo ni olale wa trobo boto ele Malamusa. Ma, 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 Assalamu alaikum, alaikum assalam Malamusa. Jẹ́jẹ́, surutu, ìjọ̀gbọ̀n, wàhálà, Malamusa, jẹ́jẹ́, kada, kada, kada. Mala, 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 mala. Surutu, ìjàgbọ̀n, surutu, ìjọ̀gbọ̀n, wàhálà, surutu, Malamusa, Malamusa, jẹ́jẹ́, jẹ́jẹ́. Zamanga se zamala kada zara. Malamusa, yeah, Malamusa, Malamusa, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́. Malamusa, Malamusa, hey. Malamusa, yeah, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́. Malamusa eli ìjọ̀gbọ̀n, ọlá surutu. Malamusa eli wàhálà. Kàdánkàdá Malamusa, Malamusa jẹ́jẹ́, jẹ́jẹ́, jẹ́jẹ́ Malamusa.
Ọmọ wo nù? Ah, ẹ mọ̀ gbà mí. Ọmọ lórí burúkú wo ló sọ kọ̀tà? Ah, olórí burúkú wo ló? Ah, olórí burúkú ọmọ wo ló sọ kò pààyẹ? Ah, ojú mi. Ah, ta ló sọ̀kò bẹ́ẹ̀? Ọmọ ní ìjà fún yàrá yọ ọmọ náà yọ ọmọ òsì tẹ́mọ̀ ṣeré pa búkì. Ah, ojú mi. Ayé ọtí ọmọ bàjẹ́ ni ẹ mọ̀ gbà mí. Ẹ mọ̀ gbà mí ọkọ̀ bọ́. Ẹ gbà mí o, ẹ gbà mí o, ọkọ̀, ọkọ̀. Ẹ gbà mí, ẹ gbà mí.
Dákun, dákun, dákun wá, dákun. Kí ni ṣe wọ́n?
Wọ́n yé èròjà wọn jẹ láti inú ilé ìwẹ̀ ni.
Níwọ̀n wàá rántí wọ sọ.
Nítòsí yìí lè lágbára, ó ti jẹ̀mí ẹ̀ lọ.
Wọ́n mọ̀ dọ́wọ́ bojú.
Ẹ ọmọ pé ojú lè máa tì wọ́n, ẹ bá lójú lójú tì òbí tí wọ́n ń yí lọ ni bí odó yán, odó ń gún yán, ògì ìjó, odó ń gún yán, ògì ìjó.
Jámọ̀ lọ, jámọ̀ lọ, jámọ̀ lọ, àwa ní nǹkan ṣe ń tíya.
Àwọn nǹkan bẹ lára yá.
Nǹkan bẹ lára wọn o.
Ṣe ló dà pé.
Ló nà mí gbogbo tó rí ó ṣe yín ló nà mí.
Kò sì tún lè nà wá.
Kò lè nà wá, kò nà mí. Ẹni ọ̀rọ̀ ọba ti dùn, ìlú èkúté irú wọn gbé. Wọ́n ní bọ́yẹ́mu ló pò wọ́n lọ.
Torí ní tí máa ń dùn mí lọ́rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ pọ̀.
Ọ̀rọ̀ mo fi ń jẹun, ọ̀rọ̀ òṣèlú pọ̀, ọ̀rọ̀ ọmọ yẹ̀yẹ́ wa.
Àmì ò àmì ò yẹ okòrè.
Ta ni sọ̀kò?
Kai, èmi ni asa ọkọ mi.
Ìwọ lọ sọ̀kò.
Kai, èmi ni arò tí asa ọkọ mi.
Ẹ̀bùn tí sọ fún mi ni ó lò ní orò tó ń sọ̀kò, orò kọ́ ẹ pọra ni.
Wo Musa, oròmọ́sọ̀kò ni wọ́n máa ń pè é, kì í ṣe àròmọ́sọ̀kò.
Tí nǹkan tí àmì wa bá sọ tí o bá ti yẹ àyè ta àfọ̀sẹ́fọ̀sẹ́ kìnnà.
Yá tó máa gbọ́ bí ó tó gbà wọlé àfọ̀sẹ́fọ̀sẹ́. Irọ́ àfọ̀sẹ́fọ̀sẹ́ kọ́, olúgbò olúgbò ni yóò sì máa sọ gbogbo rẹ̀ bí èpò gbọ́ Yorùbá.
Dákun Musa, mọ̀mọ́ sọ Yorùbá wọn, fi òwe lẹ̀ fáwọn tí ó mọ òwe kí wọ́n máa pa nǹkan wọn. Èwo ni àfọ̀sẹ́fọ̀sẹ́? Àbùsẹ́bùsẹ́ lọ́ọ́ pè é, kì í ṣàfọ̀sẹ́fọ̀sẹ́.
Tí àwẹ̀ ti kọ́ lára òṣèlú ka gani ko kuma a ti di òṣèlú.
Dákun Òjó, Musa, rọ́bì ètò òfin kọ́rùn yìí, dákun, ṣé òfin pa ẹyẹ ni àbí kí ló fi ń pa?
Roba. Roba. Wannan roba ko? A'a, èmi ò kó ẹyẹ nìkan, akọ ènìyàn.
Wọ́n fi rọ́bà pààyàn. Mọ̀mọ́ dánwò, bọ́ọ̀bá ilé dánwò wọ́n pa ọ́ dànù.
Ìgbọ́ ni ẹnìkan kó kọ́ kíkọ́ àwòl. Ìgbọ́ náà kọ́ àwọn ipa àwòl.
Ó yé mi báyìí.
Olórí burúkú lọmọkùnrin. Ọmọ tó fẹ́ sọ ni pé ìgbà ni ẹ ń pa, wọn kì í pa owó. You are cooking yourself on the fire. Ó ṣeré lórí iná ni.
Wallahi ka gani ko, ka gani ko. Àti fọ́ àrí obìnrin wallahi. Asa kò dùn bá aluwẹ̀.
Jóná ẹdúdúdú Musa, obìnrin tá a pàdé lójú ọ̀nà tí sá lọ, bóyá wọ́n lọ ta rọ́bà mọ́.
Ẹ afuko da put.
Ẹ̀yin ọ̀run ló ti bọ́ ọmọbìnrin tá a sọ yìí ní sáré lọ bí àbọ̀nàbọ̀nà ní sáré lọ.
Ìwọ ló fi nǹkan ṣe yáǹyà. Ọ̀ ṣe èèyàn rẹ o.
Musa, níjọ́ wọn bá náà oògùn rè sọ̀bọ̀lọ̀ sọ̀bọ̀lọ̀ ló tóbi, wọ́n ná ọjọ́ ìbàjẹ́.
Ka gani ko, ka gani. Kai tí ego asi alewol, agogo bá ti ṣe alewol. Bàbá kò sí alol, akwada ni wá sọ.
Indian rẹ o.
Gbẹ́ni ọ̀sán tó egungun bá sílé wọ̀, bàbá kọ̀sọ́ lọ́bẹ̀ wọ́n máa wí jẹ́ kó ní ogún mọ́ta Yorùbá rúfà wáyé ta láàkó ìwá sí sábò.
Ka ajadil àjọ ajadil àjọ.
Nǹkan sọ ọmọkùnrin.
Gbogbogbò má bọ́ kọjá bọ́lọ́gọ́ o, má bọ́ kọjá bọ́lọ́gọ́ o. Àjàní lórúkọ mi.
Jọ.
Musa Kàlámù kánsẹ́lọ̀. Musa Kàlámù kánsẹ́lọ̀.
Kúrò bàgà.
Ṣége.
Ṣége. Musa Kàlámù tèmi ẹ̀
Kare kare ya sa gani don
Gàgà sódù ọ̀ni.
Musa Kàlámù
kánsẹ́lọ̀. Kékeré. Musa Kàlámù kánsẹ́lọ̀. Yóò bá yá, yóò bá yá rẹ̀, yóò bá yá, yóò bá yá rẹ̀, yóò bá yá, yóò bá yá rẹ̀, yóò bá yá.
Tí alálẹ́ bá ní kó dáa fún àwọn olè, aláàárọ̀ ò ní jẹ́. Gbogbo dúkìá wa ní ọmọ tí kò lọ, gbogbo àwọn góòlù olówó iyebíye àti tó jẹ́ tèmi àti tí mo rè yá, gbogbo ẹ̀ ní ẹ̀ ti sá lọ.
Itú wo ni Musa wá pa?
Musa gan ló le sẹ́yìn mọ̀ wípé agbẹ́pẹ́lájọ́ jẹ̀bi ẹni tó gbà fún ni ẹja bá wí. Musa ló fọlẹ̀ jà wá.
Ah ah, Musa bíi ti báwo o?
Ẹ dákun, ṣé tí Musa bá wá bí iṣẹ́ lálẹ́ àná ni sólè òwò ajá wa mọ́jú máa rọ̀ yìí?
Ah ah, lọ́nà wo?
Kò yé yín ni, àní tí olè bá tiẹ̀ ń bọ̀ gan, ebi tí wọ́n bá ti bá Musa lẹ́nu ọ̀nà wọn ó padà. Musa ò wá bí iṣẹ́, Musa ló fọlẹ̀ jà wá.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín o, ẹ má jẹ́ àtànra wa. Kò sẹ́nì kankan tó ń ṣọ́ ẹnì kankan bì kankan o, Ọlọ́run yìí ló ń ṣọ́ gbogbo wa.
Sẹ́rí tẹ́ ẹ bá rí ẹ wí, Musa jẹ ìyà yóò jẹ ewé ìyà. Ẹ ní sùúrù náà, kí láǹfààní pé mo gba mọ́là sínú ilé láti máa ṣọ́ mi tí mi ò kúkú gba yóò bẹ ẹgbẹ́ wa tí olè tó wà lọ ṣẹlẹ̀, Musa ẹ bá dárò.
Ẹ wo, ó tiẹ̀ ti di dandan. Kí ni mo sọ fún yín? Mo fẹ́ ká ẹ fi bẹ́ẹ̀ ṣe ń jẹ́, mo fẹ́ ká ẹ fi hàn. Ẹ dáṣẹ̀ rí àfúnni o, toró ti hàn dájú gbangba báyìí pé Musa àtàwọn olè wọn jọ lẹ̀dí àpòpọ̀ wá já wá lólè ni.
Bó ṣe rí nù.
Ó wá jọ gàtẹ́ kò jọ gàtẹ́ o, ó fẹsẹ̀ méjèèjì báyìí ó fi tìrò. Ó jọ bẹ́ẹ̀ lóòótọ́.
Jọ bẹ́ẹ̀ kí ni? Kò jọ bẹ́ẹ̀ bó ṣe rí nù.
Kódà gan ojú ní tí o ti mọ̀ pàdó mọ̀ kọ̀mọ́ mọ̀ tẹ̀lé wọn ní òun lọ̀gá wọn. Gbogbo àwọn góòlù olówó iyebíye mi tó ṣe pé mo mọ̀ wá góòlù orí ń wà sí tí wọ́n ọ̀run ni abẹ́ẹ̀rí mi báyìí.
Àní ẹ fi ilé ọlọ́pàá ní fi bàtí ẹ̀ jẹ́ wọn ni yóò kù sí. Ẹ fi mí lẹ̀, ẹ fi mi àti ẹ lẹ̀.
Gbogbo àwọn góòlù mi.
Olórí burúkú ọmọ àtọ̀rìn wà ó yá bọ́ta o, àti bàbá òfò náà tó bímọ ìyá, ẹ̀yin méjèèjì ẹjọ́ kóra yín bọ́ta, olórí ibú.
Menene?
Ọmọ yín dà, ọmọ yín dà sẹ́.
Kí ni a fẹ́ fi oko ṣe?
Wọ́n lóko tá a bá sọmọ pẹ́ ńlọpẹ́ sọmọ ní padà. Oko tí ọmọ rẹ fi fọ́ ọmọ mi lórí, èmi náà sọmọ lórí tí ń fi fọ́ orí rẹ̀ ni. Ẹ yá àpè bọ́ta fún mi.
Musa ni a fọ́ ọmọ lórí pẹ̀lú oko.
Irú ìbéèrè wo lẹ ń bi mí? Sẹ́mi mo fọ́ lórí, Musa ló fọ́ lórí oko yìí, àfi tí má sì fọ́ orí tiẹ̀ náà padà. Ọ̀ya ẹ pè bọ́ta.
Musa kà sí nílé báyìí.
Musa ò sí
jáde látàárọ̀, láti àárọ̀
ló ti jáde. Ẹ kọ́ ya kú síbi tó lọ ni. Kọ́ mọ́ darí wálé o, torí tó bá darí wálé àfi tí n bá fọ́ lónìí náà sì ni kò ní dọ̀la.
Subhanallah. Ẹ àmọ́ ẹ ìyá a mú ọmọ yìí lọ sí ọsibítì, ká mú lọ sí ọsibítì ká lọ tọ́jú rẹ̀, tí a bá dá o kí a wá bá Musa. Kíńjì.
Kí ló dé? Kí ni? Oyin kọ ẹ wo, mo tún padà bọ̀ o. Olórí ibú ọmọ tẹbí mọ̀ padà bọ̀.
A mú lọ sí ọsibítà. Hey, subhanallah. Musa, Musa, da Allah, da Allah kaka kashe ni mana. Ọmọ yìí afẹ́ pa mí ni. Eh? A lọ sọ àkọ́mọ́ ọmọ bẹ́ẹ̀rẹ̀bẹ̀ lórí. Kai! Hey, wàhálà, wàhálà. Ọmọ Hausa, a sọ òkúta mọ́ ọmọ bẹ́ẹ̀rẹ̀bẹ̀ lórí. Ìjà ẹlẹ́yàmẹ̀yà, ìjà Hausa, Yorùbá bẹ́ẹ̀rẹ̀bẹ̀. Tó, hey, alẹ́ kíyàyé. Hey, ṣe.
Yárí ìyàwó tèmi dé so.
Kai, àtòrí ààrẹ o, kai ẹlẹ́dá àwọn àdúpẹ́ o. Àtòrí ire o, ẹlẹ́dá mi àdúpẹ́ o.
Musa, irú oríire wo la ṣe báyìí tọmọ kọrin òfò káàkiri? Kí lórí ire ọ̀hún báyìí?
Dákun dúró ná, sórí bó ṣe ń béèrè o, ilèmí náà ní bí ní ìsìn, torí kò tí ì yé mi irú oríire tá a ṣe, kò tí ì yé mi báyìí.
Àjàdín, Àjàdín, kai ọwọ́ ni a dúró yìí.
Owó tá a rí dà?
Kai mọ́tò tá a dúró náà.
Eléyìí lówó. Mo fọ́po mọ́là ò lè mọ́ wùwà mọ́là láyé wọn, yóò mọ̀ pé ọkọ̀ lówó fáwa nu o. Ṣé bá a ṣe gọ̀ tó nu wò jẹ́ ń já ọ̀tán eléyìí èsòwò ṣéye tí wọ́n ta ọkọ̀ ìlú fẹ́ sọ ni.
Kó wáyà ẹ sọ pé abala kò sí ọpọlọ. Yorùbá wa so ní ọpọlọ á wà fún.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Ọ̀wọ́n tó ṣẹlẹ̀, èmi mọ̀ pé ọlọ́pọlọ náà ṣùgbọ́n yà wá nu ọpọlọ.
Yóò wá. Ah, agode.
Yà wá díẹ̀.
Ya gode sosai.
Yà wá díẹ̀.
Sannan sai akọtí àwa wò àyè amọ̀jẹ̀jì mú bí wò.
Ìyá ta ni?
Àwa méjèèjì, Àjàdín àti Àjọ, àwa méjèèjì alọ́jọ táyà mọ́tò, àwa ló sàpamọ́ sí Abikan, sàpamọ́ sí Abikan. Èmi a máa rí rẹ́gbẹ́lì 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 títí ẹni tí a ní mọ́tò tí èmi tí a fi ajáde, tí ọba ti ajáde kàgẹ́ni ko tí a bá ti jáde a sọ fún wa pé ta mọ́tò tí táyà tí mọ́tò tí èmi á ti jò, a fún mi ní àwọ̀ a lọ fó táyà, owó tí a fún mi tá a lọ fó táyà, àwa dúkà mú àwa pé àwọn.
Ọmọ ṣeré gàbí ọ̀rọ̀ rẹ̀ yé n kò yé mi.
Abusa lọ́pọ̀lọ́ bọ́sẹ̀sẹ̀ ọmọ tó ṣẹlẹ̀, ó ní a lọ yọ táyà ọkọ̀ òun tó ti yọ nísìn afẹ́ fi wówó wọlé ni o. Ọlá yọ táyà ọkọ̀ òun, ó ní àwọ̀ wà lọ sápamọ́ bì kan, ó lọ́wọ́ máa rèé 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 rádaràdà rán rán.
Aladin wa.
Àjàní ló kọ.
Nígbà tó pé ọ̀la Aladin tó sì ń dáwọ́.
Èmi ọ̀sán Aladin, ẹ̀bọ́n ọmọ pa àwọn rẹ̀ lọ.
Ẹ dákun rẹ̀, ṣé ọ̀rọ̀ tí mọ́là ìsọ lẹ̀ báyìí ṣé yóò mú nǹkan kan wá?
Yóò mú owó wá, ṣùgbọ́n àdúrà mi sọ́lọ̀ ni pé káwọn ọmọ kàwá mọ́bẹ̀ torí mo ti jìyà ti pẹ́.
Ẹ wo ṣé ká lọ lu ìwọ mọ̀ sálámì.
Ìwọ mọ̀ sálámì.
Mọ̀ sọ gbogbo àgbẹ̀.
Tó o wọ wèrè mọ̀ sá.
Ní sí ọ.
Ìwọ ló ní adọ́gbọ́njọ táyà, o tún kígbe wáyò. Èwo wèrè.
Pẹ̀rẹ̀ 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 o. Pa pa tìní kó báyìí.
Ẹ
Ṣeré o, èlò òṣùpá ṣe lọ́rùn o.
Ẹ jẹ́ ká ṣeré.
Ẹ ṣìkẹ́ ọ̀rọ̀ rí o.
Ẹ jẹ́ ká ṣeré.
Ẹ jẹ́ kájọ táyà yìí ó torí owó táwọn ò fi jẹun láàárọ̀ yìí o.
Mo sọ bẹ́ẹ̀, mo sọ báwọn, mo ṣe báwọn. Ọmọ tán bá ká wa mọ́dì ọkọ̀ yìí báyìí, ìwọ lọ sẹ́wọ̀n.
Èmi iná mi ò lọ ẹ̀wọ̀n rí.
Tàná ká mọ́dì táyà.
Ìta ni ọba ebi ìdí táyà wọn ti bá mi àmọ́ ṣe nínú ọkọ̀ wọn. Wàhálà olórí kúkú lọ́mọkùnrin èmi náà wá yáwọ́ òní ní ṣe sìn yọkànlẹ̀ lọ́wọ́ kan.
Ọmọ pé tọ́ bá mú wa báyìí, ìwọ lọ sẹ́wọ̀n.
Iná mi ò ní kí wọ́n jẹ mọ́ wọn ní ìnípàdé tí wọ́n jẹ. Ara wò ní sílẹ̀ tó.
Ṣe ọwọ́ mọ́tò yìí. Yes. Oh, fuck it. Extra tire tún ti jò. Ah, how do I get out from this place? Sorry, bọ́dá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ wá, ẹ jọ̀ọ́.
Àwa káwa wálé.
Bẹ́ẹ̀ ni sà. Bọ́dá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ibo ni mo sì lè rí vulcanizer?
Vulcanizer? Mama vulcanizer ta ya mutu, ta tafi can gida. Mama àti kú, àwa lọ sí ìlú àwa lókòjì na gan.
Màmá ẹ̀ kú, ó lọ sílùú wọn?
Eh.
Ṣé òní ni burial ni?
A'a, burial bai zo ba. Burial e no dey here.
Alright, ẹ jọ̀ọ́, ẹ júwèé bẹ̀ fún mi, bóyá ọmọọṣẹ́ ẹ̀ máa wà ńbẹ̀.
Ah, wallahi, àlùmọ̀bẹ̀. Tí àwa bá júwe fún àwọ̀ àwa lẹ́wọ̀ àlọ́mọ̀bẹ̀ wallahi. Ẹ̀yin gángan àlẹ́ mọ̀bẹ̀ tí a fi kú wallahi. Mami, ko kana da jack?
Jack wà.
Ka kawo mana. I bring am for my jack if you get am for jack.
No, ṣẹ́yìn ní jack ni?
Ẹ mú èmi ní jack wá mana. Ẹ lọ mú èmi ní jack wá.
Alright, mo ti yé mi.
Àwa libi. Aha.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́.
Ta yawa. Sanu mama. Vulcanizer mama ta ya mutu amma àti akú tipe tipe. Ìwọ gágá tí a lè mọ̀ bẹ̀ tí a ti akú wallahi a lè mọ̀ bẹ̀ kankan. Ká kawo jack mama. Mama vulcanizer a ti kú ta ti kwe ti kwe wallahi ta ya mutu daidai. Somewhere very important before.
Ẹ gbà. Òun ni ṣebí jack.
Jack. Ká kawo.
Ìṣẹ̀túfẹ́.
Atiku. Atiku.
Ó tún kù. Kí ló kù báyìí? Kí ni gbogbo ilé?
Madam, kana da Formica?
For my car?
Eh.
What's that mean? I don't know.
If I put am for my jack for ground, jack àti awọ ilele, jack awọ ilele.
Kò ń ṣe jack tiyín, ṣé bẹ́ẹ̀ mi mo gbé jack fún yín nísìnyí?
Na sani mana. Kuma you get am for water.
Ẹ má worry, a máa ró mi.
Eh? Ama menene?
Sorry, a máa get water.
Ama ina zuwa.
Ẹ ló máa ń pariwo, ariwo kọ́ ni mísíkì o, ẹnu ò ṣe, ẹnu ò ṣe, ariwo kọ́ ni mísíkì o.
Musa.
Ọwọ́ rẹ̀ bá.
Yayi kó mi.
Ẹ sábọ̀ ń gèrè. O wí bẹ́ẹ̀, o sì ṣe bẹ́ẹ̀.
Àjàdí àjọ apalọ jẹ́ kí àmì àsùn.
O máa ń sọ àmọ́ èmi ò gbàgbọ́. Èmi ò gbàgbọ́.
Torí bí ṣe ń sọ nísìnyí, èmi sì ń gbàgbọ́ lójú ẹsẹ̀ ọlọ́pọlọ.
Ọpọlọ tí a wà kuma da ọpọlọ tí a yẹn òkun kan ni.
Àyàn ni ọlọ́pọlọ pọ̀lọ́ lọ́pọlọ.
Ọpọlọ ayé àti tèmi nìkan kan ni. Àdúpẹ́.
Èèyàn ni ọ́.
Gidi.
Dákun, ṣé ó ti wá fún ọ lówó sẹ́tọ̀ fẹ́ ṣe yìí báyìí?
Àwo. Ẹ̀hẹ́n, a fún mi ní àwo tí a pọ̀ táyà.
Ó fọ́ lówó kó pọ́táyà.
Ẹ nìkan sasọ.
Owó tí
Owó tí wọ́n gangan kọ́.
Kájà fún mi.
Kádà fún àwọn píkúlẹ̀.
Ẹ agbára Ọlọ́run tí a bá lọ tí a bá dé, a fún mi lọ́wọ́ tó pọ̀ gan-an.
Owó tí ó pọ̀ gidi ní
Ó ní.
Sórí tí yàrá jẹ Haúsá dé stéèjì kan. Ọmọ ẹgbẹ́ wáyọ̀ wáyọ̀ dùn àlà.
Ó ti kó tiẹ̀ ràn wá. Àbúrò orí lómi náà ṣe.
Kai, ka gane ko Yorùbá tí a tún sọ̀rọ̀, àwẹ̀ a tún fi sí inú rẹ̀. Àdìpọ̀ tí a jọ mẹ́yàn tí a yà wà láàyè.
Ìwọ ọlọ́wọ́ bá mi kábíyèsí ọgbọ́n mi Musa tó sọ̀rọ̀ lọ.
Èmi ò gbọ́ yìí o.
Olórí burúkú Musa. Ó ní àrìnpọ̀ àwọn ejò. Tẹ́jọ́ bá rìn pọ̀ sọ̀rọ̀ pé yóò ní jẹ wọ́n. Ó ní pọ̀ tẹ́jọ́ bá ń dá rìn.
Tó ló lọ́pọ̀. Òun ló lọ́pọ̀.
Ayé ẹni sáré la Musa ti fà.
Wá wo bí àwọn ìwà ṣe ejò báyìí.
Àwọn ìṣe ejò.
Àwọn ìṣe ejò.
Àbí?
So wọ́n dá nǹkan rẹ̀ Mọ̀ dá yé o.
Ọ̀ dákú ẹkú. Dákú ẹkú.
Tí èmi nìkan ayé lọ tó wà bá ilẹ̀ fi mọ̀ náà, àmọ́ tí èmi bá ti ayé lọ tó wá dé kudẹ̀ tí obìnrin tí àbí tẹ́ fún mi ní owó tó pọ̀ gan-an wọn wà láì Musa káyì èmi nìkan adàpọ̀ ni.
Wá wá wá. Ọmọ tó ṣẹlẹ̀ Jájọ yìí òfin tí ọ̀sẹ̀lẹ̀ ní tó ti yẹ ẹ́ owó ní àwọn tá à ń pè lówó owó lágbára gan.
Kí la wá sí? Gan gidi.
Wo èmi yá yí màá yí.
Kí ló yìí? Sọ yí táyà tó mi.
Wọ́n filẹ̀ ń fi táyà sí ìgbà kékeré. Yá máa gbàjọ
Sọ yí táyà tó mi ni.
Musa ìwọ náà wà yí ń bẹ̀ bọ́ọ̀sà sọ́ọ̀sà wèrè.
Kò Wá wá.
Madam, wallahi a tún parí pátápátá.
Ok, ẹ ṣé, ó ti wà òkè báyìí àbí?
Eh, shi kenan ya kare.
Mr. Musa.
Eh? Waye? Madam, ba na son Mr. Musa. Musa ne sunana.
Ẹ má bínú, bọ̀dà Musa.
A'a! Baka ji magana ne. Èmi ò fẹ́ kí ẹ máa pè mí ní Mr. Musa ko Bọ̀dà Musa. Ka sa Malam Musa Tash the original.
Ok, sorry, Malam Musa Tash original.
Eh, the original. Sannu.
The original.
Eh, original.
All right, mo ti gbọ́, ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé ọmọ ìlú yìí ni?
A'a. Ọmọ tí a bá ní èmi ẹ̀ sọmọ ìlú yìí.
Ah. Funny human being. Ọmọ àbáyé ni?
Eh, ọmọ àbáyé.
Ẹ ṣọmọ ìlú yìí. Ok, better. Ẹ kò sí problem. Ẹ fún mi ní phone number yín.
Ah, àmì à ní phone. Àmọ́ mi à ní nọ́mbà.
Ẹ ní phone number lẹ ní. Ẹ ó yìn wá òkè báyìí náà. Ẹ má worry. Torí pé funny gan náà ló jẹ́ kí n like yín. Ẹ má worry. Tí n bá ti padà wá, ẹ mo fẹ́ máa mú yín lọ sí Èkó lọ́dọ̀ mi kẹ́ lọ máa gbé lọ́dọ̀ wa.
Àwọn lọ sí Èkó. Ilé tí àwọn ilé Èkó. A lọ sí Èkó. Àdúgbò àdúgbò.
No now, kò ń ṣe ọ̀dọ̀ yín. Èkó nílé tọ̀dọ̀ tiwa lẹ́kọ̀ọ́. Ṣé nílé sèkó ni ọ̀dọ̀ mi á mú yín lọ sí Èkó, ẹ má worry. Ẹ pẹ̀lẹ́.
Ọjọ́ kuma zai je can Lagos kuma Ajadi Lagos ne sannu. Àdúgbò.
Ẹ gba Malam Musa original.
Tash the original.
Oh, Tash original.
Eh.
Ẹ bá mi manage.
Ah, mama, ka bari kudi don Allah ka kawo sannu gashi. Yawa yawa.
Ó ṣàṣì.
Kí Musa sì lọ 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 látàárọ̀ kó mọ́ ìdè. Kí ni gbogbo eléyìí báyìí?
Dákun, bí àkó apá gan tó bá lọ ọ̀run tí ò tí ní padà dé.
Àbí látòrí ikú kan lọ gbowó wá lọ́wọ́ ẹni tó ṣiṣẹ́ fún, ká sì pín nǹkan tá a pín, ká kólúkálùkù gba ilé rẹ̀ lọ.
Jẹ́ nsọ̀n kankan kan fún ọ, bọ́yọ̀ obìnrin wò fún lówó.
Ẹ tí ò bá wá fún lówó tó wà yẹ kó takù sí i lọ́rùn.
Dúnà, sẹ́yìn á máa mọ àwọn aráalé rẹ̀ tì sá, sẹ́yìn á máa mọ àwọn aráalé rẹ̀ tì tó ọmọ Musa lálọ́ tó dé Musa Kàlámù.
Kánsẹ́lọ̀.
Yóò dọ̀ mọ́ta kú bẹ́ẹ̀ ni ẹ tó fẹ́ràn owó bí ojú.
Musa Kàlámù kánsẹ́lọ̀.
Kánsẹ́lọ̀.
Òkàlà òkàlà. Ẹ̀yin ẹ bóyá ká wá wá Musa òun lọ bẹ̀.
Ẹ̀yin tí mo rí mi. Kò sígbà mọ̀ kú wò ní kú o, ká wà lọ di dàgbà báyìí. Lọ́dọ̀ sì lè fi ká sí ní onípẹ̀kí àkúrà wa. Àkúrà wa ọdún ní pẹ̀kí àkúrà wa, ohun tó dà wá pọ̀ kò ní tú wa ká mọ́. Ẹni bá gbé tó bá gbèrò pé ká má jọ ṣe bẹ́ẹ̀ ni kò ní kú, kò ní wà láàyè. Akànmí àgbélé ayé lásán.
Musa, Musa, dakata, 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 ngo. Anshi. Kama da hannu biyu. Àwọ̀ méjèèjì ka fi gbé.
Ka san hannu na lawuri.
To sama.
Can sama.
Eh, can sama, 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 sama. Eh, a riƙa sama. Eh, ba damuwa ko ka riga haka nan ina so. Ìwọ ọmọkọ́mọ, ọmọ burúkú. Èmi á sọ fún ìwọ wípé èmi gágágágá ikú. Ọmọ orúkọ àti akọ èmi nígboro. Mai kama kura. Mai kama kura. Amúkòkò. Èmi á gbé oúnjẹ tèmi kalẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́, èmi á fẹ́ jẹun, èmi á jáde lọ. Ìwọ á sọ, ìwọ á jẹ gbogbo oúnjẹ kwatakwata. Ko ba haka ba? Ìwọ á sálọ, á jáde lọ. Ìwọ á wá òkúta, òkúta, babban dutse. Á mú ọmọ Yorùbá, Bayarbe, ìwọ á fọ́ ọmọ lórí, gbogbo orí ẹ̀jẹ̀ báyìí. Ṣé ìwọ á fẹ́ kọ èmi ni? Kí ìwọ tó kọ èmi, èmi á kọ ìwọ.
Baba ka yi hakuri gaba. Baba ka yi hakuri gaba. Ana kira baba, ana kira baba.
Bá Musa. Kí ló ṣe wà àtọmọ rẹ?
Allah ban sani ba.
Láyàn, yaya ka shiga yanzu? Kí ló dé tí ẹ wá wọlé nísìn? Èmi á fẹ́ dá sẹ̀ríà fún ọmọ banza, ọmọ oníwàhálà.
Adúpẹ́, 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 bàbá yẹn, adúpẹ́.
Orí ẹ bàjẹ́ ni. Ó sì mọ̀ pé bàbá yẹn ṣé mo bá yẹn lọ́mọ ni. Ọba wọn pé bàbá àdùn. Ìrò Musa ọ̀ gbádùn o. Kí ló ṣẹlẹ̀ gan jàre?
Ah, ọmọ burúkú ni Musa. Tó, èmi á gbé oúnjẹ tèmi kalẹ̀, èmi á fẹ́ jẹun, èmi á jáde lọ. Kí èmi á tó padà dé, ọmọ burúkú yìí, á ti gbé gbogbo oúnjẹ, á ti jẹ gbogbo ẹ̀ pátápátá. Dákìnà, dákìnà. Asájáde á lọ wá òkúta ńlá, babban dutse, á fọ́ mọ́ ọmọ Yorùbá lórí kwa yaro barebe.
Ngbà òun fọ́ òkúta mọ́ Yorùbá lórí, orí ẹ bàjẹ́ ni. Àti ẹ̀gbọ́n pé bàbá rẹ gbóúnjẹ kalẹ̀, oúnjẹ àwọn ti jẹun kù fẹ́yẹlé, irun òrófó jẹun kù fáwòkó, kò sí tó burú nù yún.
Ní ba òrófó ba, ní ba ẹyẹlé ba, ní ba àwòdì wá, ní mùtúmì ni. Oúnjẹ tèmi ni á jẹ.
Ẹ jẹ kù fọmọ lu yín.
Ní mùtúmì ni ba ẹyẹlé ko àwòdì, babu.
Ah, bàbá jẹ túwó, ẹ má jẹ túwó tán ni.
Àwẹ̀ ni ọkọ̀ bàbá.
Ọjọ́ jẹ bàbá rẹ jẹ bàbá rẹ jẹ kù, bàbá bàbá ó jẹ jẹ rẹ. Ọwọ́ tó mọ́kò kàbìtì, wọ́n lọ mọ́kò. Nígbà tó fẹ́ mọ lẹ̀kọ̀, kí ẹ tó lọ Mọ́kà. Kọ́ ọ lọ mìíràn, bẹ́yàn tiẹ̀ dé Mọ́kà gan, oko hẹ̀rìmọ̀ tó gbé, ó lè lẹ̀. Wọ́n sọ wọn pé kọ̀sáyé ni. Ah, Musa, sóò ní séǹjì ni? Níjò lọ, tó dé sóò ní fi wàrà dáadáa ilé ni. Gbogbo Musa tí mo mọ̀ dé lórí Musa Yar'Adua, wọ́n yẹn ṣe bó ṣe ń ṣe yìí. Kọ́ lọ́wọ́ forí jòkó ọ̀run. Ṣé wò ní séǹjì rárá ni? Àwa wí o gbé báàgì káyà, àwọn kọ Jerusalem sí. Jerusalem ayé ni àbí tọ̀run? Ọmọ tí n ó ṣe, ọmọ tó ṣẹlẹ̀, jẹ́ máa mú lọ Èkó, mo ti bá ríṣẹ́.
A máa mú lọ Èkó.
Ẹ, mo ti bá ríṣẹ́ lẹ́kọ̀ọ́.
Wallahi zai je can Lagos. Kamar baba an ka gane ko? Zai koma can Lagos, kaji roba 4 ne ba zai tawo da Lagos.
Kí ló wí?
Kí a bá ta roba, kí a bá dé Lagos, kí a bá ta roba mọ́ ọmọ kan, àwọn abuga, za a buga, za a maka duka, za kuma samu bindiga. Za a maka tu, tu, tu.
Kí ni búlígà?
Aba kenan, aba.
Ibà a bọ́ ọ bá lọ Èkó, tọ́ ọ ta rọ́bà mọ́ kankan lórí, wọ́n pọ̀ o. Wọ́n yàn mọ́ o, àwọn yà bọ̀. Wọ́n yàn mọ́. Ẹ sọ fún o, bá sọ̀rọ̀ kọ́ mọ́ lọ ta rọ́bà lẹ́kọ̀ọ́. Tó sì lẹ́nu èmi mo mú lọ, èmi mo pàṣẹ kó o, èmi ẹ̀ mọ̀ pé sọ̀rọ̀ aláǹ gbogbo ẹ̀ o.
Láyàn.
Na gode kwarai kwarai kwarai. Ẹ lọ lọ kó ẹrù tirẹ̀ kíákíá kí ọmọ bá lẹ láyàn lọ Lagos kí ìyá ọmọ tí wàá lè lóko kó tó kó dàdé. Saboda ya mú oko àkúta babban dushi wai sai ó máa fọ́ orí tiẹ̀ náà.
Ẹ lọ kẹrù ẹ kó jẹ kí n mọ lẹ́ni náà ni kò ní dọ̀la.
Kuma ba za sai roba ne sai a dawo. Yara roba ne to sai a ko.
Ọ̀rẹ́ lọ pẹ́ yẹn ni. Rọ́bà bó o lè mú àkẹ́kọ̀ọ́ lè kó èwo lọ́ọ̀rẹ́ kẹrù rẹ báyìí kí n mọ lọ. Lónìí náà ló dé kù.
Àjẹwò
Ọ̀rẹ́ mi tọmọtọmọ.
Mo wá ọ délé lánàá, n ò sì rí ọmọ wọn lọ rìnrìn bákan bákan, bó o wá lọ ṣiṣẹ́.
Ó lè rí ọ̀dọ̀ mi ló sùn.
Ọ̀dọ̀ yín?
Iṣẹ́ aburú tó ṣe ò lè jó sùn lé.
Kí ló dé?
Wọ́n ń wá gidi ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ fi bẹ́ẹ̀ ńlẹ̀, ọ̀dọ̀ mi ló sùn mọ́júmọ́.
Ọ̀dọ̀ bàbá yẹn ni èmi wà.
Dákun, kí ló ń fẹ́ ru ṣe báyìí?
Ẹrù tó ń wọ lọ rẹ̀ ń Èkó yá ni, èmi mú lé Èkó ni.
Ẹ Èkó mo fọ́ o.
Yọ lọ́mọ ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ sí gbogbo dáadáa tí ń ṣe lu yọba ló jẹ.
Ẹ dákun, bó o lẹ́sìn wá sọ̀rọ̀ tèmi náà sí, rádaràdà ń bẹ lára mi, ọ̀rọ̀ ń bẹ lára mi, ẹ má jẹ́ kémi náà wà lù yìí kóhun nìkan mọ̀ dá lọ, wọ́n mọ̀ jẹ̀yà ń bí.
Ẹ ṣé wọn náà wà á mọ̀ tẹ̀lé lẹ́kọ̀ọ́ ni.
Àwọn Èkó ti wà lára mi tipẹ́, ń rẹ́ ni mú mi lọ ni.
Ẹ méjèèjì ká lọ. Ká lọ.
Bó láti ṣe wọn kẹrù mi.
Ẹrù wo wèrè ni? Ẹ jẹ́ ká lọ Èkó kọ́ ká lọ, àwọn ará Èkó ń wéwé ni. Ká lọ jàre.
Ẹ tó ń gbọ́ ẹ mọ̀ dárúkú mi ní tẹ́lẹ̀ mi ò sọ̀rọ̀ ọ̀rẹ́ mi.
Àwọn tí ẹni wọn mọ̀ báyìí ṣiṣẹ́ tẹ ẹni kó wá, àwọn ọmọ kó wá ìwò.
Ah, o ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé àwọn ilé wa lè ṣiṣẹ́ báyìí?
Ẹ mọ̀ gbọ́ dájú, ṣé ráwa tẹ̀ ń wo yìí, àṣekú sẹ́rì, à ń ṣe bótó sẹ́.
Àṣekú iṣẹ́ ni kókó wa wallahi.
Ṣé Haúsá lòun ni?
Haúsá ni.
Haúsá ni. Yorùbá lòun. Sannu.
Yóò wá bàbá.
Àfi tí Yorùbá wá dáadáa yóò rí.
Àfi tí ọba tiẹ̀ wá ní òní rí.
Bàbá yẹn.
Ọmọ àlè orí bàbá yẹn. Ẹranko ni.
Bàbá yẹn kọ́.
Èmi ti ń jáde.
O ti ń jáde? Èmi náà bá ti jáde, àwọn àlejò tí mò ń dá lóhùn yìí ni.
Babaláyan, ẹ kú jókòó.
Àwọn àlejò tí mo kó àlọ́ ká alájọ jẹrà yé tiẹ̀, má bínú.
Ok, ah, ẹ káàsán. Ah, Musa kọ́ nìyí ni. Daddy.
Ẹ mọ́ra ni.
Ah, Daddy. Ìgbà tí táyà mi bàjẹ́ ní ìlú Ayégbàjẹ́jẹ́, Màlá Musa tó bá mi ṣe táyà yẹn ni.
Òun ló bẹ́ẹ̀ ṣe táyà yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ó ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún wọn níṣẹ́ o, èèyàn dáadáa ni wọ́n.
O tiẹ̀ nídìí láti sọ, bọ́n ṣe wà wọ́n ti ríṣẹ́.
Ẹ ṣeun.
Mo gode.
Ẹ ṣeun àǹtí, ẹ ṣeun, Ọlọ́run ó ṣẹnu sẹ́yìn o.
Ẹ ti dà.
Daddy, èmi fẹ́ máa jáde tèmi.
Ẹ tètè máa lọ. Tí mi náà bá ti dá wọn lóhùn tó máa change wọn jáde. Take care o, rọra o, má jẹ́ kí táyà tún flat o, torí kò ní sí Musa ń bẹ̀ o. All right, bá ṣe máa pín rèé.
Okay.
Òun á máa lọ ṣọ́ gate. Wọ́n á máa lọ ṣọ́ gate. Then ìwọ, ṣé wọ́n mọ mọ́tò wà?
Ṣe rí tọkọ̀ wíwá wọn, àwọn ọkọ̀ ńláńlá máa ń wà bíi tírélà ńlá, wọn ò mọkọ̀ kéékèèké wà.
Tírélà tí máa kó tìmátì ní nígbà nù.
Ó lágbára, ẹni tó ń wa tírélà tẹ́lẹ̀ tá a bá ní kó wá wa ká nǹkan.
Yọba yìí káàjẹ.
Mi ì tiẹ̀ ní tírélà ńlé, mi ì dẹ̀ ṣòwò tírélà, so má wulẹ̀ ṣòfò, wàá jẹ́ ọlọ́gbà.
Ẹ dákun, ẹ dákun, ẹ má ṣe yín fún mi, ẹ dákun. Ẹlẹ́wọ̀n ni wọ́n ń pè ní ọlọ́gbà lọ́dọ̀ wa.
Kò ń ṣe ẹlẹ́wọ̀n lèmi mí ni o, ọlọ́gbà bẹ́ẹ̀ yẹn kọ́. Ìwọ ló máa wà ní charge gbogbo ọgbà, wa máa tún ọgbà ṣe, gardener.
Ìyẹn ni ẹsẹ̀ ẹsẹ̀ àyà mi sì ó sì já, àyà mi padà wá gbowó wá gbowó.
Wọ́n bá tiẹ̀ wá ní kó wá ṣẹ̀wọ̀n ní ẹ̀wọ̀n bí òdùn sí ni tọ́ ọmọ jẹun tó wọ̀, tọ́ ọmọ rìn yóò bá wọ̀, ẹ wá múra ṣiṣẹ́ o. Ṣẹṣẹ jàre ìṣẹ́ o, ẹ já mọ́ ṣẹ́ dáadáa o, ẹ má bà mí lójú jẹ́ o.
Ah, wọ́n ti ẹ̀ ń báyàn wáṣẹ́ ni wọ́n ń báyàn ṣe. Ẹ wò mí dára, mo ṣe náìsì sí ni mo burú sí o. Ẹni tí ó bá ti fi iṣẹ́ ṣeré, màá fáyà ẹni pìù. Ẹ ti gbọ́? Màá fáyà ẹni.
Gbọ́ Musa, ó mo dúró lẹ́nu ọ̀nà tọ́mọ gbọ́ rédíò.
Ẹ lọ dúró bẹ́ẹ̀, màá fáyà iṣẹ́ yín hàn yín, màá dẹ̀ fi yàrá tẹ́ máa wà.
Musa, tó o mọ̀ pé ayé ju ayé lọ sá.
Ayé kọjá ayé wallahi.
Bá a ṣe wà yìí, Wọ́n máa ń pe àwọn ayé kan ní ayé foreign.
Ayé foreign ko ayé London, America.
Ìwọ náà dáyé mọ̀.
Ayé akọ ayé jẹlẹ.
Àwọn ayé foreign bẹ, ayé local sì ń bẹ. Ayé táwa wá ń jẹ́ àyè, ayé foreign ni. Bá a ṣe wà yìí, à ń jẹun ọ̀fẹ́, à ń sunlé ọ̀fẹ́, a sì tún gbowó oṣù. Sọ̀rí pa ayé foreign. Ah, wo bá a ṣe wà yìí, àmọ̀ràn tèmi ń bọ́ lọ́hùn dá lọ́wọ́ yìí ni pé ká pẹ́ sílé, ká sì gbó síbí, ká kú síbí.
Wallahi ibi gẹ́gẹ́ ni a kú sí kwata-kwata.
Àfi ká yà kú síbí. Torí tí a bá pẹ́ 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 nù lé yìí, ó dá mi lójú pé tí wọ́n bá pín ogún, wọn pín nǹkan kan kan.
Agun àmì àti agbàdúrà tí bàbá bá ti kú tó ti dàgbà lágbà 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 tá a kú fani fúláwà nìkan fún àmì.
Nìkan fún ọ.
Eh, wallahi ogún gidi ni.
Àmọ́ nǹkan kan wá wà tí ó máa ń bà mí nú jẹ́.
Menene?
Ọ̀rẹ́ mi ni Àjàní.
A ti kú ni.
Irọ́, àárò rẹ̀ ń sọ mí ni. Ṣó mọ̀ pé tóun bá wà níbí báyìí sìn, ayé wa ó tún yí yàtọ̀. Àmọ́
Aka kú mana kako aro aro Àjàní àti àkú ajá máa jẹ́ champion ní àbàtà wa lọ́wọ́.
Ó tiẹ̀ dárò rẹ̀ pé ṣẹ́jú mélòó kan kó máa sí tọ̀hún káwa máa ṣe ti bí.
Kai gidanmu ne wannan.
Ọ̀rẹ́ mi.
Nan ago ya mutu. Ibi ba kú sí.
Bá a ṣe wá wà níbí, orí gbọ́dọ̀ máa pé o, orí gbọ́dọ̀ máa pé, a gbọ́dọ̀ máa mówó délé.
Orí tèmi àkú.
Mala Musa, Mala Musa, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́. Mala Musa, Mala Musa, hey. Mala Musa, yeah, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́. Mala Musa eli ìjọ̀gbọ̀n, ọlá Surutu.
Àjàó.
Mala Musa Eli wàhálà.
Àjàó. Wàhálà ebi ń pa
Kàdánkàdá Mala Musa.
Ó yẹ kí wọ́n ti fún wa lóúnjẹ lóòótọ́, àmọ́ eléré ibú yìí ní ń febi pa wá. Ó mọ̀ mọ̀ nínú ọkàn rẹ̀ kí ó kó mọ̀ febi pa wá ni.
Ẹ báyìí láfi ka gani ko tí ìyàwó tèmi bá ti dé, èmi á fẹjọ́ sùn ìyàwó tí a mi.
Ìyàwó rẹ̀? Ta ni ìyàwó rẹ̀?
Ọmọ ọ̀gá ni ìyàwó tí a mi mọ̀ náà. Àjàó. Àjàó.
Olórí ibú ni ọ.
Asuko àbí ààrẹ rí.
Bàbá rẹ lè rogun ẹkún tiẹ̀, àmọ́ ọ̀rọ̀ rẹ ní sì ń pa mí lẹ́rìn o. Dákun, kí ló rò débẹ̀ náà? Kí ló rò débi ọmọ ọ̀gá níyàwó rẹ?
Ka gani ko ẹni tí ó fojú àná ti wo òkúta ti kú, ẹbọra tí ẹ tí wàá bọ̀ ní aṣọ ti la o.
Dákun, Ọlọ́run ṣe òkúkú mọ̀ nínú òwe Yorùbá díẹ̀díẹ̀. Ẹgbẹ́ lẹ̀yẹ̀lẹ̀yẹ wọ́tọ̀ òṣèwé ẹgbẹ́ rẹ, ẹni tí ó fẹ́ ọkọ wá mọ́lá ẹgbẹ́ rẹ kan fẹ́ ọmọ wa ronú pé ọmọ ọ̀gá lọ́ọ́ fi ṣàyà iyún wọn ò bọ́ sí i.
Àjọ.
Jọ sí ojú oorun lọ́ọ́ ti fẹ́ ní àbójú àlá?
Ojú ayé gẹ́gẹ́ ni mi àti fẹ́ ara wa. Àmì àti ẹ̀rọ lọ́kàn tèmi fúnra mi tẹ́lẹ̀ pé àjọ tiẹ̀ mi o, a ṣe ọ̀rẹ́ tí a kọ.
Ọ̀rẹ́ tí Àkà òkọ gbó kóra dáadáa kó lọ ẹgbẹ́ mi tó bá mọ̀ ọ̀rọ̀ gidi tó sọ.
a kọ. Àjọ.
Ọ lè rí fẹ́ kó mọ́kàn O àbó lọ sí rí fẹ́.
Àjọ mi àlẹ́ àrífẹ́. Èmi àlẹ́ àrífẹ́ ní ojú ẹ̀mí àti ẹ̀mí àti àwọ̀ èmi àlẹ́ àrífẹ́ àbí ká èmi àlẹ́ àrífẹ́ kàgán ni kò.
Ọ wà tọ́ bọ̀ mi lójú kọ́ wèrè ń sí ọ ni.
Àjọ.
Wèrè ń sí ọ ni.
Àjọ akàlífà.
Wèrè ń sí ọ ni.
Àjọ.
Wọ́n gbọ́n kínní lẹ́gbẹ̀ẹ́. Wèrè ń sí ọ ni. Mo lọ́ọ̀ lè rí yàn fẹ́ ọ̀rẹ́ ọtí ọkọ, ọ̀rẹ́ tí ọkọ kọ́ ọ̀rẹ́ tí mọ́tò ni.
Ẹ káàsà.
Ó jàre. Ṣé kò sẹ́ni tí ó béèrè mi?
Dára sà.
Kò sẹ́ni tó béèrè.
Ẹ kú àtàárọ̀ sà.
Ó jàre.
Ẹ sà. Ẹ ṣé kí n lọ rè gbé oúnjẹ yín sí orí dáínì?
Alétílápá ni ẹni. Yes. Ẹni tí kì í gbọ́rọ̀ lẹ́ẹ̀kan náà ń pè lálétílápá tán sọ̀rọ̀ fún títí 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 tí ò fẹ́ change ni. Ah ah. Ẹ mélòó ni mo ti sọ fún ẹ pé tí n bá ti ń bọ̀, omi ni kò fi pàdé mi.
Òótọ́ lẹ sọ bẹ́ẹ̀ sà.
Ìlànà ṣé wo mọ̀ bẹ́ẹ̀ ni? Torí mo mọ̀ pé ó kì í ṣọmọ ọ̀sìn. Láyé àtijọ́ àwọn ìyá wa tí bàbá wa bá ti ń wọlé báyìí, omi náà máa fi pàdé ẹ̀. Come on, lọ fún mi lómi.
Ṣé kí wọ́n lọ gbé? Yes sir.
Wọ́n bá ti lápá ni àti ti lápá kọ́ lè o. Wọ́n jà létí lápá. Alẹ́ tí lápá kọ́ ni ẹ̀, anímú lórí ni.
Ebi ò wọnú kọ́rọ̀ mi ò wọ̀.
Wáyé ebi wa ti kú
Ṣe la hàn mí lẹ̀ mọ́lẹ̀.
Ebi wa ti kú mi.
Ẹ Oúnjẹ yín rè.
Kànfó.
Ìyá wa.
Àdúgbò kàfó kàdọ́là oúnjẹ tèyí àjọńkọ́.
Ọkọlẹ lọ́wọ́.
Yóò wá kai ibo ni akọ́lé sí.
Orí àpáta.
Kai ya ja orí àfáàtà ojo oúnjẹ tí akọ́lé sórí àfáàtà.
Ṣèṣe pé wọ́n gan gọ̀ láti ayẹyẹ ọdún tó ti ń bá wa Yorùbá gbé kó mọ̀ mọ̀ pé mú ọ̀ ń gọ̀ ni.
Àgọ́.
Ṣe ni wọ́n mú ọ sí è.
Kànfó amú àmì àṣẹrẹ.
Ta ni ìbámu ṣeré bí ìbá ṣe o?
Ẹ wo, ẹ dákun, èmi ò mọ bóyá mo sẹ̀yìn ni o, oúnjẹ mi dà.
Oúnjẹ yìí méjèèjì.
Lélẹ̀. Ẹ wo, sẹ́yìn ò mọ̀ pé ọ́fíìsì ló yẹ kẹ́ ẹ máa fi pín oúnjẹ ni? Síbi kan náà láti jọ ń ṣiṣẹ́ ni. Ẹ sì wo ọ́fíìsì olúkálùkù, ẹ sì fi pín oúnjẹ rẹ̀ fún.
Ọmọ rí bẹ́ẹ̀ ó lè bu tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan kó bu tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kejì.
Àwọn ò lè bá jẹun, ẹ bóúnjẹ mi wá o.
Bẹ́ẹ̀ bá mọ̀ pé lóúnjẹ jẹ, oúnjẹ yìí méjèèjì mo ti gbé wá o. Kẹ́ ẹ mú síbí kẹ́ ẹ jẹ́, torí ẹ̀ mo fi síbí méjì omi méjì sí. Ṣé bójú bá sọnà fún yín, ẹ ti rí i pé sẹ́yìn kẹ́ lè fi síbí méjì jẹun ni? Kẹ́ ẹ má jẹun tẹ́ ẹ jẹ ní ìsìn.
Kai kai, Yorùbáwá the hotel. Yorùbáwá the hotel. Oúnjẹ tí yóò àwa nìkan kuma ta a ce a'a, àwa méjèèjì a jẹ papọ̀ kò yóò àmì nìkan.
Kò yóò wọ̀ ní.
Àjọ gbọ̀dá ni.
Kò yóò wọ̀ nìkan.
Ṣé ẹ rí i pé mo lanu lórí ọ̀rọ̀ yín?
Wàmí mẹbí Yorùbá tiẹ̀ ní ọ, Haúsá lòun, Yorùbá nìwọ. Ṣé bí wọ́n ṣe máa wò tó ọ̀lànú lẹ̀ bí ajá mi lọ pa ọ̀lànú lẹ̀ báyìí títí tí èjẹ́ tán, ọ̀lànú lẹ̀ náà ni ọ̀lànú lẹ̀ tí Jésù èdè.
Personal dab, mo dáàbò lórí ọ̀rọ̀ yín.
Mo dáàbò ẹ.
Mo dáàbò lórí ọ̀rọ̀ yín.
Mo wà láì mo dáàbò lórí ọ̀rọ̀.
Ẹ gbádùn mi nínú ilé yìí. Ntájọ múlẹ̀.
Sórí.
Ntájọ múlẹ̀.
Mo ti máa wí fún ọ.
Mọ jẹ sọ́ọ̀nì tìjú ni, sọ́ọ̀nì tìjú ni, ṣé ilé ìdájọ́ máa pín jẹ ni?
Àjọ a sọ fún àwọn pé kí ni ajẹ Jésù ajé fún oúnjẹ tiẹ̀.
Jésù adé fún oúnjẹ tiẹ̀.
Ee. Àjọ àjọ gbàdá.
Lọ́ọ̀rẹ́ wo fọ́tò ìyàwó Awólọ́wọ̀ nù alùpùpù bàbá rẹ̀.
Kai, ina zuwa, ina zuwa. Ebo ebo.
Musa, Musa, Musa.
Eh, ina zuwa.
Mọ́ dàrá rẹ̀ láàmú. Kò séyàn kankan tí ń bọ̀.
Kai ìwọ ta wa kai kí àwa wá sí alaku.
Ọ mọ̀ pé o ti ń ṣàṣejù ni. O ti ń ṣàṣejù bọ́ọ̀ ṣe wà, o ti ń gungi kọjá orí ewé, ọ sì rékú ni.
Kai, baka wallahi baka da common sense you no dey for my head. I no get am for brain for my head. Ka gani ko ige tí ẹ wọrí ẹ nínú gbogbo inú ilé yàda tí ẹ̀mí agun agi arẹ ti rẹ kọjá ìwé ìwé tí ẹ̀mí agun àdá.
Kí ni ń ṣe ọ̀nà Musa? Kí ni ń ṣe ọ? Sọ ọ̀fẹ́ tẹ́ ni? Sọ ọ̀fẹ́ tẹ́ ni? Kí lọ rè ṣe nulẹ̀? Olójókòtò ọmọ ọ̀gá nulẹ̀. Sọ ọmọ pé ọ̀fẹ́ kó bá mi nù. Tọ́gà bá dé, tọ́gà bá ká ọmọ bẹ́ẹ̀, sọ ọmọ pé ewu ńlá ni? Sọ ọmọ pé nǹkan burúkú ó ṣẹlẹ̀ sólúwa rẹ̀ ni?
Jẹ́ èmi tó ti bí eré ayọ̀ tí èmi ìwọlé mi kò ní di eré ayọ̀ sọ ọ̀rẹ́ rẹ tí èmi ti fi sọ fún wa o.
Èmi ò fẹ́ kàtìkàtì tó ń ṣe yìí o. Ṣé ẹni tó lọ jókòó tì ní eré ayọ̀ tiẹ̀? Mo mọ̀ sí dáadáa, ọkàn kò bólúwa rẹ ni ká lọ́ọ́ dábì ìwà ni ọ lè dákú rẹ kú. Àmọ́ bá a ṣe jọ wáyìí kó fi mí lẹ̀, mọ́ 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 ṣe nǹkan jọ́sán ọ̀rọ̀ mi pẹ̀lú ọ̀rọ̀ rẹ. Mọ́ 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 bọ́mọ òun sọ̀rọ̀ mọ́ láyé rẹ.
Ẹ àjọ kazan ibi tí eré ayọ̀ wa náà ìwọ ti lé mi kó ibi tí eré ayọ̀.
Wo, kò sọ̀rọ̀ ń bẹ́ òun.
Matana kenan.
Èsì màtánà jàre, èsì màtánà lórúkọ rẹ ni.
Ayé mi ò pé wà láàyè.
Orí rẹ ò pé náà tẹ́lẹ̀, orí rẹ bá pé kí ni ibo ló ń lọ. Musa, Musa, sọ lọ́rọ̀ gbọ́ ni, sọ lọ́rọ̀ gbọ́ ni. Bàbájọ délé yìí kò sí ètò kàn mí o.
Àjọ.
Kí ni?
Àjọ.
Kí ni? Ṣé wọn sà sí ọ?
Wàláyé ṣe ń kó gẹ̀ẹ́sì lè so.
Ṣé wọn sà sí ọ?
Àjọ.
Ọba mi jà nítorí ọ̀rọ̀ lórí. Musa, Musa, kí lè báyìí?
Ah, èmi ẹ̀ máa dájọ́ lójú tá a wa.
Kí lè báyìí, Musa?
Abinci.
Àbí ṣé olórí ibú wo rèé láì ṣe ní bára? Ṣé irú oúnjẹ tó yẹ kí wọ́n máa gbélé wa lọ́wọ́ rèé? Tí ì ṣe pé ìyá ìlú gbóúnjẹ lórí oúnjẹ ọ̀hún sílé tí ó mọ̀ sí bí olórí ibú kiri.
Tí a kéré.
Eléyìí ò kéré. Bólúkọ ẹjọ́ oníbàárà gan ṣé ó yẹ kí wọ́n máa gbérú eléyìí.
Ẹ tí ì jẹ yín ni.
Ẹ dákun kiri.
Kí lọ́jọ́ lójú ẹ̀?
Ṣé oúnjẹ rèé báyìí?
Bí ẹ bá so oúnjẹ sómi ni.
Bẹ́ẹ̀ pa méjèèjì gan pọ̀ sótó ẹ̀yìn nìkan jẹ gan tẹ́ẹ̀mọ̀ wá burú oúnjẹ báyìí fún géńdé ọkùnrin bíi tèmi kí n mọ gbélé mi kí leléyìí imú ni kí n kì í bọ̀ ní abẹ́nu.
Sọ mọ̀ wípé àtijọ́ tó o ti dénú ilé mo ti mọ̀ pàbàrà mòrè jẹ ni ọ́. Ẹ tiẹ̀ ní ìtẹ́lọ́rùn, ẹ sì níbẹ̀rù Ọlọ́run. Kí ló dé? Jẹ́jẹ́ mi mọ̀ ń bóúnjẹ yín pọ̀ tẹ́lẹ̀, ẹni kí n dákun o, Kí n má bàa ń bù pọ̀ mọ́. Ṣé ẹ mọ̀ pé àìbù pọ̀ yín o, iṣẹ́ ló jẹ́ fẹ́mi, torí àwo tí wọ́n mọ̀ fọ̀ ó tún ti lé kan nu, síbi tí wọ́n mọ̀ fọ̀ ó tún ti lé kan nu. Wọ́n á ń bi mí wípé ṣé oúnjẹ lélẹ́yìí àbí kìnìún kan àbúnjẹ kan kiri. Irọ́ ìṣe ni ọwọ́ kìsìnì kọ́ lọ rè mú àpò rẹ̀ sí kó o sì mọ́ rì tí fún lọ ràn, tí fún lọ ràn. Ẹ wá ní mọ̀ pé ẹ̀ lè jẹ́ ẹ̀dà fájá.
Ẹ kò ń tì yín.
Àjọ àgbàlagbà ní kọ̀ǹfò akọ ní ti àmọ́ má ṣe pé fún àgbàlagbà àmín.
Àwọn àǹtí rẹ wọn kò ń tiẹ̀. Ṣé bá àánú yín sọ̀rọ̀ ṣe bẹ́bí mo wá ṣàánú yín, mo ní bá yín kó mi wá kọ́ mọ́ pa yín lórí ni. Bàbá sì mọ̀ pé mú mọ́ kó nǹkan mi lọ. Ṣé máa kó lọ?
Tí ì bá ṣe bó ṣe
Ojú ẹ̀fọ́ ni ìkéde ìdò, ìkéde ìdò, àbí bó ló ṣe máa sọ ìkéde ìdò, òlójú lágbárí. Ṣé máa kó lọ àbẹ́ ìgbà
Ẹ máa kó lọ, ẹ máa kó lọ.
Àǹtí rẹ ni ọmọ kó.
Lémi lémi, ẹjọ́ yín kọ́. Ṣé ká jí mi? Ṣé ká máa jí mi? Ṣé pọ̀ ya wèrè? Ṣé pọ̀ ya wèrè? Mọ̀ mi lókè ṣe tiwọn, ìwọ náà mọ̀ sí tiẹ̀ sọ ya wèrè.
Àgbà tó obìnrin ọmọ ìjọba pọ̀.
Yà fún ọ, oúnjẹ ò tí ì yomi.
Àǹtí Kòfó, kí lè tẹ́ burú oúnjẹ kékeré báyìí fún Òjó àti Mọ́sá?
Oúnjẹ ti tán lé ni.
Oúnjẹ tẹ̀ra gbẹ̀yìn sínú ilé ńkọ́?
Ó tán náà ni.
Oúnjẹ tán. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ò jẹun ni?
Sẹ́mi, èmi ti jẹun tèmi.
Ẹ ti jẹun tí yín, àǹtí Kòfó, tí mo mọ bẹ́ẹ̀ ṣe máa ń jẹun bí onígbèsè, tí mo mọ bẹ́ẹ̀ ṣe máa ń jẹun bí ẹni tó gbọ́jọ́ ọkú. Oúnjẹ tẹ gbé fáwọn méjì yẹn kò tó dàjì nǹkan tẹ máa ń jẹ. Mo parọ́?
Èmi ò láìdí à.
Ẹ ní àìdíyà, ẹ mọ nǹkan tẹ́ ń jẹ mọ́.
Ẹ ń gbà tí ọ jẹ́ pé ẹ wí pé oúnjẹ tí mo bù fún ọ ẹ rí o, ẹni bẹ́ẹ̀ bá dà pọ̀ kò tó lájì ń tèmi ọjẹ́. Ẹ sì sí bẹ́ẹ̀ ń gbà tèmi ń jẹun.
Àǹtí Kòfó, mo mọ̀ yín.
Èmi ò wá láìdíà bẹ́ẹ̀ ṣe mọ̀ pé n tí mo bù fún ọ ó tó ìlàjì èyí tèmi jẹ o, kò tó ìlàjì èyí tèmi jẹ o.
Àǹtí Kòfó, ẹ wò, ẹ jẹ́ kí èmi wá sọ fún yín báyìí. Ṣé ẹ ti rí bó ṣe wà yẹn? Nǹkan tẹ́ ẹ̀ tí mọ̀ máa jẹ́ kó yé yín. Bẹ́ẹ̀ ṣe jẹ́nu lé gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni Musa tójú jẹ́ o. Kẹ́ wá wọ kíchìn lọ báyìí, kẹ́ ẹ dáná sí fún wọn, kẹ́ ẹ gbé fún wọn.
Àní kò sí oúnjẹ nínú ilé mọ́.
Oúnjẹ tán nínú ilé eléyìí.
Náà.
Àǹtí Kòfó, ẹ pẹ̀sẹ̀ dà. Àǹtí Kòfó. Olú ẹ wo gbogbo oúnjẹ tó jẹ́ wo díwọ̀n àwọn nìkan nínú ilé ọwọ́ ètò òbí tó.
Ẹ Àjàní, mò ń gbọ́.
Ẹ tí mo wá rí yín fún Yorùbá mi tó ti yé yín. Láti ìgbà tí Musa ti kú òun wà yìí, gbogbo àwọn tí Musa ti ṣẹ̀ tó ti yé yín, èmi ní ń fà kí dìlọ́dìlọ́ tí ń fà mí dìgbàdìgbà, kódà kó ti sú mi, ẹ̀mí mi ti fẹ́ bọ́.
Ẹ kí ni ìwà fẹ́ kí èmi á ṣe fún wọ?
Ẹ ṣe ibi tí Musa bá wà, ẹ júwèé ibẹ̀ fún mi kí n lọ fojú kan Musa, kí n sì mú padà wá báwọn tó ti ṣẹ̀, kí n fàjẹsà wọn lódì làálì wọn lọ́wọ́, kí n fẹ́rí tèmi ní.
Tàlẹ́ kíkà tó ń banza kì í ṣe ìwọ Àjàní da Musa da Àjò ṣe wàhálà káàkiri káàkiri ní ìgboro ìgboro, kí á da ìlú rú, kí á da ìgboro rú, kẹ wà bàbí kai.
Ẹ wò kè wá àṣepá mọ́ ẹjọ́ kiri o, àìjó kiri mẹ́ta ni á, Àjàní, Musa àtòjó.
Ẹ̀yin mẹ́ta guda uku, ẹ̀yin mẹ́ta ẹ da ìgboro rú, ẹ da ìgboro rú, ẹ da ìgboro rú, ẹ jẹ́ wàhálà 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 náà, wàhálà can, wàhálà báyà.
Ṣé wàá rí Musa ní mọ́ tiwa ilé mọ́ tíà yóò lóun lọ́pọlọ.
Ẹ̀yin kò ní akolo akolo tí Musa àti ẹ̀yin, Musa àti ẹ̀yin, àti ẹ̀yin wọ cikin wuta, wọ inú iná.
Ọlọ́mọ jẹ́ ń bá débẹ̀ àníjọ wọ náà. Tí màá bá wà ní pé gbogbo ibi tí Musa bá wà wà, mo fẹ́ júwèé ibẹ̀ fún mi, mo fẹ́ lọ bá Musa kí n ké yeye ìyá gan ní Musa, kí Musa padà wálé kó wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún ọ̀tọ̀ọ̀sẹ̀ ìdínú tí mi wá.
Tó Yorùbá á sọ̀rọ̀ akọ̀wé á sọ pé tí a bá torí eku Jésù, a torí èṣù jẹ ako.
Bá mi mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ńlẹ̀ bí Musa ṣe rí ìfún àtẹ̀dọ̀ yín ìlọ́wọ́ àánú Musa tó ti yé yín. Tí Musa náà bá fẹ́ sọ̀rọ̀ láàrin wa, kò lè sọ̀rọ̀ kò mọ́ fòwe kin lẹ́sẹ̀, yóò fòwe kin ni. Ìlòwe tẹ pa ní ìsìn wípé bí Yorùbá torí epo jẹ́sú o, yóò torí iṣu jẹpo. Ẹ torí mi jẹ́sú.
Èmi lè po.
Ìwọ ní ẹ̀kọ́ ìwọ adúdú adúdú báyìí ìwọ ẹ̀kọ́ káyì subhanallah.
Mo pupa bíi táyà ọkọ̀ ni. Ẹ torí mi Jésù.
Ko menene Yorùbá?
Ẹ torí mi Jésù.
Ìwọ alo bá láàyàn kí ìwà bá rí láàyàn ìwà mọ̀bí tí Musa wà.
Bàbá láyàn ọ̀dọ̀ ọmọ ní kí n lọ. Wọ́n mọ bí Musa wà.
Shikenan.
Ẹ pẹ́ fún mi. Ẹ ṣeun iná súná ń kà ẹ ní pín yẹn.
Kí ni?
Mo ní kí n kí.
Akabo, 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 akabo. Kọ̀ṣídà, àwọlé, àwa. Kawa, kawa. Ẹ káàbọ̀.
How are you?
I'm fine. Are you fine? You fine? Oh, you beautiful.
You're right there.
Musa, báwo ni?
Lafiya la. A'a, menene wannan da Allah? A'a. Ni ce kuti ya wala gwa ọmọ àbúrò ti are ti are ti are ti are tukwe tukwe ló dìbò tukwe tukwe. Àtúwà mú àwọ̀ tí àtúwò tí àwọ̀ àfìlà àfìlà tí a rí ti irun tí a tiẹ̀. Àgbàlagbà aláìní tìjú àgbàlagbà. Ṣége mutum kẹ̀kẹ́ kuma. Ah. Ta yi daidai na nan wuri. A yi safi. Àmọ́ Yorùbá tó ti sọ̀rọ̀, Yorùbá sọ̀rọ̀ pòwò sínú ọ̀rọ̀ tí Yorùbá tó sọ̀rọ̀ pé ojú tàwọ́ tàwọ́ á ti gbọ́ ọbẹ̀ o, ojú tàwọ́ tàwọ́ á ti gbọ́ ọbẹ̀, ojú tàwọ́ tàwọ́ tó wá fi gbọ́ ọbẹ̀. Salo ọ̀gá, ọ̀gá àjọ point you are like he's a beautiful man kai. Ẹ̀gbọ́n tí àwọ̀ ni kó àbúrò tí àwọ̀.
Ta ni?
Fine boy, case.
Musa, ọkọ mi ní nà ó.
Alọ́kọ.
Ọkọ mi, iyọ̀ ayé mi, kí ló ń ṣe ẹ́? Olólùfẹ́ mi.
Oh, Gadi yìí funny.
Ó ti funny jù, nǹkan tí mo like lára ẹ̀ nìyí.
Àti àtinakọ.
Ah, Musa, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Surutu ìjàgbọ̀n, surutu ìjàgbọ̀n, wàhálà, surutu Malamusa, Malamusa, jaja jaja. Malamusa kadakada, Malamusa kadakada, Malamusa kadakada, Malamusa kadakada o. Ìjàgbọ̀n rẹ̀ surutu kadakada, Malamusa.
La ilaha illallah.
Kàkà kéke máa.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha
Kadakada, iye Malamusa. Malamusa jẹjẹ.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha
Surutu ìjọ̀gbọ̀n, wàhálà, Malamusa.
Nígbà tó wá ń béèrè pé ṣé tẹ̀gbọ́n tàbúrò rẹ̀, ṣé èmi àti ẹjọ́ ra ni?
Mi mọ̀ fún o.
Àbóyá kò rí pé mi fine jù ọ lọ.
What's that?
Ṣé mo fine jù ẹ lọ ni?
Impossible.
Báwo la ṣe fẹ́ ṣe ti daddy ti báyìí? Mo mà lápọ̀ntmẹ́ǹt mo láti meet up.
Ẹ ṣe báwọn náà meet up. Wọ́n kọ́ pé àwọn ìwọ̀n ní meeting. So àwọn náà máa fix another time fún yín.
Aṣọ mọ̀ pé tó bá jẹ́ mi mọ́ṣẹ́, màá ní kó má bínú. Tó bá jẹ́ àwọn náà lọ́ṣẹ̀, màá ní kó má bínú, ó rò lánàá. Jẹ́ kí n tètè máa lọ.
All right.
Just tell me I'll come and see him.
Musa.
Jẹ́ kí n tètè máa lọ dẹ̀.
Bá mi ṣí gate fọkọ mi o. Ó ti ń lọ. Díẹ̀ wà.
Táyà yìí ti jó.
Táyà yìí.
Ah! Eléyìí náà ti jò. How come?
Ee, yawa yo wala táyà wa ti jò. Ọ̀gá táyà wa ti jò.
Ta ló jo táyà méjèèjì?
Ayin.
Àní ta ló jo táyà méjèèjì?
Musa. Ta ló jo táyà méjèèjì yìí?
Ayin.
Ẹ́ Eyín.
Méjèèjì yìí.
Òjó. Aunt Kofo.
Àjọwò àjọwò.
Salamu alaikum sir.
Zona mana.
Òjó. Aunt Kofo. Aunt Kofo. Ta ló jo táyà mọ́tò yìí? At least bó ṣe wà yìí. Hold on, just hold on. Ọkọ mi ṣe gbèmídé kò tí pẹ́ rárá rárá. Kò kàn sí nǹkan tó ṣe mọ́tò yìí. Mo understand bí táyà méjì ṣe máa jò on the spot. Kí ló jo táyà méjì? Ta ló jò nínú yín?
I mean,
Two Face.
Táyà méjì. Ẹ gbọ́, ta ló jo táyà nù yín?
Ẹ wo ọ̀gá, ṣé èsè pé ẹ fi táyà gbéṣò?
Èso.
Tí bá ti táyà mi bá ti wá gbèsò, méjèèjì ló máa gbèsò.
Ah ah. Díà, wọ́n á máa gbé mọ́tò mi lọ. Bọ́yìn máa ń sọ̀rọ̀ nìyẹn, fi wọ́n sílẹ̀.
Ó má wọ̀dì, jẹ́ kí n kọ̀ máa lọ gbé cab. Jẹ́ mú document yìí. Very important.
Ẹgbẹ́ ti mọ̀dámù.
No, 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 má jẹ́ kí n disturb ẹ. Jẹ́ kí n kọ̀ mú document tí mo ní kí n máa lọ ní.
Jẹ́ kí n wọ̀.
Ẹ pẹ̀lẹ́. Mú kí mọ́tò yìí dání in case.
Yóò wá.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ má wòye tí wọ́n fi tẹ̀rẹ̀ sí i lá o.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kọ́ rẹ̀ yín o.
All right dear. Musa, Ojo, Aunt Kofo, má report fún daddy o. Mi because mo ní take care, mi ní take care.
Ogun táyà.
Báwo ni màá ju táyà méjì at the same time? Kẹ́ ẹ bára yín sọ̀rọ̀, Aunt Kofo.
Ẹ lẹ́wọ̀n mọ̀ wọ́n bá yín tẹ̀wọ̀n inú olórí ibú ni wọ́n. Ẹ̀yin ẹ máa lọ, ẹ má worry, ẹ má stress ara yín, ẹ má stress ara yín. Kò sọ ta ló jẹ táyà nù yín?
Ṣé ẹ rí i pé wèrè ni?
Àwọn àǹtí rẹ̀ wèrè.
Bẹ́ẹ̀ ṣe dàgbà tó nù lé kẹ́ mọ̀ sí rádaràda. Ṣé irú mi ló yẹ kẹ́ kẹnu irú rẹ̀ sí pé tá ń jo táyà? Ẹ jẹ́wọ́, nígbà tí ìyá ọmọ lọ sìn, ẹnì kan máa tẹ̀ wá nú, ṣé inú tèmi wú?
Ta ni ń ṣiṣẹ́ ní outside the door?
Ẹni jo táyà ni kò sọnù yín. Ẹ wo, ẹ má fi ọ̀pọ̀ ọ̀rọ̀ mi o.
Alakula alakula o.
Ṣé ìtakẹ́yìn ti ń ṣiṣẹ́? Ṣẹ̀ṣẹ̀ tèmi dèdí táyà.
Alakula alakula làwọn bí o.
Musa, Musa.
Ẹ lọ́gọ́lága ni àwọn o. Kàmpó kàmpó.
Àwọn àǹtí rẹ̀ kọ́ńpó kọ́ńpó. Ẹsẹ̀ ń tẹ́jọ táyà, ta ló jẹ táyà náà yẹn?
Ta ló jo táyà ọkọ̀? Ta ló jo táyà ọkọ̀ o? Musa.
Táwa ni. Ọmọ ẹbí ṣe fi ní ẹ.
Ẹ tẹ̀ mẹ́ni tó jo ẹ̀ẹ́dẹ̀ sọ látẹ̀kan, táwa ló jo táyà ẹ̀ẹ́dẹ̀ sọ látẹ̀kan.
Kọ̀mpó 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 kọ̀mpó. Káyì gbọdọ̀ bí.
Wà Musa, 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 lórí tata wà yìí, níbi tá a bọ́rọ̀ dé yìí, sórí kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ láyé yìí tí wọn ò ní mọ̀ bóyá wọ́n ló sí àbí wọ́n kọ́. Jẹ́wọ́ lẹ́rọ̀ fẹ́ mi. N tó ṣẹlẹ̀ yìí, wọ́n ló ṣe, jẹ́wọ́.
Kí ni a ṣẹlẹ̀? Kí ni a ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ táyà tí ó wálẹ̀ yìí, bó ló ṣe jẹ́?
Kai, kí ẹnì kankan má parọ́ mọ́ mi o. Má parọ́ mọ́ mi o.
Wo, òkú ò kì í farapamọ́ fẹ́ni tí ó wẹ̀ ẹ́, jẹ́wọ́.
Ta ló kú fún àwọ̀?
Ta ló kú fún ẹ? Wo, mọ ṣeré. Ah, torí kò sí kí n rí signature rẹ lẹ̀ báyìí kí n mọ̀ dá mọ̀. Mo dá nǹkan tó o lè ṣe mọ̀. Jọ, níbi tá a dé lórí tata wà yìí, ẹ sẹ́ràn sẹ́ràn ó lẹ́ni tí ń jẹ́wọ́ fún èmi rèé, ìbọn rè. Àwo ni wá, àwo èèyàn bó bá ṣe jẹ́, kò sí nǹkan kan, kò sí nǹkan kan, ó ti jó, ó ti jó náà ni.
Ẹ dàbí àwa ni.
Ó dàbí pé àjọ àwa àbí wọ má lo àwa ìwọ.
Ta àti já mi.
Mo sọ náà, Mo sọnà bí mo ṣe rí tí táyà òun ṣe dẹnu kọlẹ̀, mo mọ̀ pé iṣẹ́ ọwọ́ rẹ̀ rè, iṣẹ́ ọwọ́ rẹ̀. Àmọ́ tí ò bá nídìí obìnrin yìí jẹ́ kú mú lù, kí ló fà tó ṣe ṣe? Mo mọ̀ ọ́ o, mo mọ̀ ọ́ o.
Ta ìyàwó tí èmi ni ó fẹ́ gbà.
Tanu?
Ìyàwó tí èmi gángan ni.
Ta ni ìyàwó ẹ?
Fèyí kó.
Ọ̀dẹ̀ ni ọ́, Musa, ọ̀dẹ̀ ni ọ́. Àgbọ̀nrín ìsìlú sì ń jẹ lọ́bẹ̀.
Ba gani ba, Fèyí sara. Àgbọ̀nrín, àgbọ̀nrín.
Ẹni tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí ò lè fẹ́ ọmọ, kò lè fẹ́ ọmọ, ti pọ̀ sókè rajà ọ̀ sì mọ́kàn kún bẹ́ẹ̀ kó wá nǹkan míì ṣe. Wo níbi tá a wá bọ̀rọ̀ dé, sórí níbi tá a bọ̀rọ̀ dé, àwo tìra wo ẹlẹ́yà ti sísá dín, àwo tìra wo.
Àwo ti kì fún àtàwo. Àwo ti kì
Sọ ọmọ pé mo ti mọ̀ pé wọ́n lọ ṣiṣẹ́ bíi wọn ò ní kó bá ọ.
Gaskiya.
Àjọ lẹ̀ pọ̀.
Abo ní àṣírí.
Àjọ lẹ̀ pọ̀, àjọ lẹ̀ pọ̀. Sọ́ọ́rí ọ̀rẹ́ mi, sórí àjọ kùrì níbi tá a bá dé lórí tata wà yìí. Mọ̀ wá serú rẹ̀ mọ́ o, tó o bá máa serú rẹ̀ jẹ́ mọ́ o, torí bọ́n bá pè mí lọ́jọ́ mi, wọn kò bá o. Wọ́n sì bù ọ́ láṣìírí.
Gaskiya.
Wọ́n bù ọ́ láṣìírí. Tó o bá lè fira wa lẹ̀.
Àjọ àjọ.
Má pariwo.
Àjọ àjọ.
A lè fira wa lẹ̀. Sórí ìyá mùdùmùdù tí ń bẹnu lé wọn lórí ìbú.
Ìyá kan fó.
Olórí ìbú.
Ìyá kan fó.
Tó bá tún ti fẹ́ jó nǹkan lọ́jọ́ mi jẹ́ mọ̀ mọ̀ kó mọ̀ máa bá mi lójijì.
Ta awo
Mo lè padà kó bá ọ.
Tí ajú bá ti yà ajú.
Ojú rẹ̀ yẹ.
Kí awo má yẹ. Tí ajú bá ti yà ajú, kí awo má yẹ o.
Mala Musa jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ Mala Musa.
Báwo ló máa dé?
Mala Musa, hey. Mala Musa.
Okay. I love you. All right. Bye. Ẹ kí ni wọ́n fẹ́?
Ṣé ẹgbọ́n àǹtí, ayé ti gbẹ̀gẹ́ lọ́pọ̀lọpọ̀. Ọkùnrin kò sí ọkùnrin kankan tí ó wà lókè wọn láì. Orí alákàtà ó ti fi sọ́kọ̀ gun orí tẹ́wọ̀.
What?
Orí alákọ̀ lọ fi ń
Kí ni dìrín kejì ẹ̀ ń sọ báyìí? Orí alákàn ló fi ń ṣọ́rí. Ó jẹ̀bi kò ṣe fapá Musa ṣọ́ ara yìí. Nǹkan tí bá ti pẹ̀ sínú ilé yìí, má máa dá sí mọ́ nuisance. Will you get out of this place? Kó kúrò wájú mi. Mi ti ẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ràn tí mo pè mọ́.
Ìyá ọkùnrin.
Ìwọ náà yà ń kúrí. This place.
Àǹtí. Ẹ má bínú máa.
Pé kí ni?
Ṣé rí, mo gbọ́ nǹkan tí Musa ń bá yín sọ, àmọ́ ọ̀rọ̀ làákàyè wà nínú ọ̀rọ̀ ẹ̀, mi ì dẹ̀ ní fẹ́ kẹ́ kó dànù. Ṣé rí, bó ṣe sọ fún yín yẹn, bẹ́ẹ̀ náà ni kẹ́ ṣe ṣe. Ẹ lọ sọ́dọ̀ ọkọ yín láì sọ fún wọn. Ẹ lè mọ irúfẹ́ tí wọ́n ní sí yín. Bẹ́ẹ̀ ni, ọkùnrin ò gbádùn dé gbogbo ibẹ̀ yẹn.
No, but èmi kò, Bọ́lájí ò ṣe yẹn báyẹn. You don't get. I really trust Bọ́lájí.
Ah, ẹ má trust ọkùnrin, ọkùnrin ò ṣe é trust, ìwà wọn ò dáa. Ẹ má bínú, ṣe mọ̀ pé obìnrin ni mí, àmọ́ ọkùnrin ò dáa. Ẹ̀yin ẹ gbìyànjú ẹ wò, ẹ lọ láì sọ fún wọn, ẹ máa mọ̀ bí wọ́n nífẹ̀ẹ́ yín àbọ̀ nífẹ̀ẹ́ yín.
Àríkẹ́. Mo ti gbọ́ ẹ, màá test ẹ, màá mo ti gbọ́.
Okay.
Ẹhẹ́n, wo lọ sí kitchen.
Yes.
Mo ní kí àǹtí kò fọkàn gbé oúnjẹ kan, ṣá lọ gbé nǹkan tí mo ní kàn sè fún ẹ wá.
Yes.
Kékeré ni mo fẹ́ o, má jẹ́ kó pọ̀.
I will try.
Honey.
Ẹ káàsán.
Ta lẹni tó jáde yẹn?
Ẹ̀gbọ́n mi, lady kan báyìí ló wọlé o. Mo dẹ̀ kí wọn, ò dá mi lóhùn.
Lady wo ni?
Wọ́n ga, wọ́n pupa díẹ̀, wọ́n dẹ̀ sanra bíi tèmi báyìí.
Ah, Fèyíṣará nìyẹn.
Ẹ̀gbọ́n mi, ẹ dúró, ta ni wọ́n?
Kí ló wá ṣe? Fèyíṣará. Babes, babes, babes. Chill, let me explain to you now. Oh, dẹ̀ ní sùúrù now. Oh, dẹ̀ farabalẹ̀ jẹ́ kí n explain fún ẹ now. It's not what you think. Ní sùúrù. Babes. Ní sùúrù, kò ní sùúrù kọ́kọ́ tí mo fẹ́ sọ now.
Fẹ́ kó bá ń sí sọ́mọ fáwọn ìran yín náà ní ṣe bèrú lè ṣe kó bá ń sí 30 million for your account yín, kó bá ń sí sí náírà.
Ina zuwa. Yayi. Akabo. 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 Waye, tani?
Pẹpẹ dẹ́ngàngì ni.
Fefe dengen.
Òbẹ́bí.
Òbẹ́bí.
Ìyàwó rẹ ṣe bí bó ṣe lọ́hùn akíkò dáhùn, ó yẹ kó o mọ tí ń ṣe.
Wọ́n rò pé ara tí a wà wòyà.
Ẹ̀wẹ̀ ń tára rẹ̀ yá, orí rẹ̀ burú sí, kò yẹ kó o mọ tí ń ṣe ni. Ṣe bí ẹni tó wù ọ́ fẹ́ ni, bó bá ṣe ń ronú ó yẹ kó o mọ̀ bá ronú. Kí ni ń ṣe?
Jẹ́ kí àwa lọ bèrè lọ́wọ́ rẹ̀.
Àwọn wo?
Àwa.
Ẹ lọ já lọ ọdẹ láyọ̀ o, ó yá mọ tí ń ṣe o, dákun o, àní gbọ́ láburú o.
Ee, sẹ́ńdẹ̀ zuwa. Akabo. Akabo. Ta. Hawa akabo.
Fèyíṣará. Fèyíṣará, take it easy now. It's not what you think.
Bọ́lájí. Bọ́lájí. Bọ́lájí, get out. Ho! Get out now.
Ó dé farabalẹ̀ kó gbọ́ tẹnu mi now. Listen, listen, ẹni tó ń bá lé mi yẹn, Bísọ́lá àbúrò mi tó wà lábọ́ọ̀dù nìyẹn tèmi àti ẹ̀ máa ń sọ̀rọ̀. Ó dé farabalẹ̀ kó tiẹ̀ jẹ́ kí n sọ fún ẹ. Bísọ́lá nìyẹn now. Ó lóun kí ẹ ò tiẹ̀ dáhùn lóhùn. Ó dé take it easy now.
Are you telling me that is Sister Bisola?
Yes! Bísọ́lá nìyẹn now. Baby, calm down. Take it easy now. I can't do anything to hurt you. You should know that. Come on. Bó ṣe stress ara bó ṣe sweat, bó ṣe everything. But you didn't agree to listen.
Tó o bá mọ àwọn olówó ìlú yín, kó o sì dárúkọ wọn fún mi tí wọ́n ń kówó pamọ́ gidi ni o. Mo máa fẹ́ fọn fèrè.
Afẹ́fọ́ wèrè.
Ọ fọn wèrè láyé rẹ̀. Ṣé wọ́n ò mọ̀ pé wíṣù táwọn èèyàn ń fọ́n sìn ń mówó wálé ni?
Eh, akwai wuzu mana. Ga wuzu.
Tá a bá fọ́n bí tó lówó ìlú yín bá wà wó dé nu.
Àwa dé wani kai. Kasan baba sunanan dan Sokoto. Kai tani anya.
Tanu.
Èmi ni o.
Kai.
Sọlọ́run ní ọ ni.
Ehe.
Musa bá ń sílẹ̀kùn.
Waye?
Bọ́ọ̀ mẹ́rin ògbóhùn erin.
Eri. Waye eri?
Ohun ilé ìfẹ́ jọ ohun Àjàní o.
Láíláí, Àjàní kò lè wá sí ibi báyìí.
Ẹ̀yin lọ sí, lọ sí.
Kí a lọ sí.
Lọ sí.
Kai, ina zuwa.
Bá ń sílẹ̀kùn.
Ka ṣílẹ̀kùn. Ilé bàbá tí àwọn ni àṣílẹ̀kùn.
Musa gidi, Musa mi, Musa gidi, Musa mi, ìlà ah ọjọ́ gidi lọ́jọ́ mi, olókùn lọ́yẹ̀ lọ́jọ́ mi.
Musa.
Kai, àwa ìkwalù níbi tí àwa wà yìí dan mana.
Àjàní jáde, Àjàní jáde.
Lè pin yẹn kì èso mi rè kó ní kú ọ.
Wà wà wà, bó ló sí rìn, bó ló sí rìn.
Bẹ́ẹ̀ lábí ni. Nígbà ń wò rí yín tó yẹ pàwọ́ mẹ́ta yìí náà ni àjọ ń rìn. Máa gbéra máa lọ bá bàbá Musa. Bàbá Musa lá ní kí n lọ bá bàbá Aláyan. Bàbá Aláyan lọ́wọ́ á ní ọ̀ya òun mọ ibi tí ẹwà fóun gangan lòun kó yín wá síbí. Ẹ wo ọ̀nà igi Ẹsẹ̀ ni kí tá tẹ̀lé mọ́tò wa lẹ́yìn ọmọ gbọ́ fìyàm fìyàm fìyàm, ẹ̀rù bà mí.
Kai kai, zau zau zau. Kí ni àwa wá ṣe níbí?
Mo fẹ́ wa máa gbé bíi ni kájọ máa gbé pọ̀ ni o.
Wo Àjàní, kì í ṣe bí ìlò dé sí sọ̀rọ̀ ọ̀gá wa, ọ̀gá wa burú ó pọ̀ jù.
Agídí.
Sọ wá rọmọ rẹ̀, ọmọ rẹ̀ ya wèrè sànpọ̀nná ni, ń gbóná bí àpáàrà ni, ọ̀ lè gbé bí mọ̀ kó bá wa mọ̀ lọ́nà àmọ́ rí ọ.
Àjọ àjọ ká gbé bí ada tó a ṣe wá. Ada tí a ṣe wá.
Yìí wàhálà máa ní.
Zo ka shiga.
Bó kí wàá ní o ṣe, kí ni o ṣe?
Ina zuwa àwa tí a jẹun.
Ní tí jẹun àrípapọ̀ fúranú ọkọ̀ tọkọ̀ fìdí ọkọ̀ tí ẹ̀ dùn ó.
Akwai búrẹ́dì da kúlíkúlí.
Ọ̀tún sì jẹun.
Akwai búrẹ́dì da kúlíkúlí.
Ọmọ sọ́ọ̀tì olúwa rẹ̀ bí ní í sìn, ọmọ sọ́ọ̀tì olúwa rẹ̀.
Mélòó lọ́ọ́ jẹ́ lu
Ìrìn ò fẹ́ dá lé ní rárá.
Musa! Musa! Musa!
Ee àǹtí.
Wo Àríkẹ́ dà?
Àwa ò rí.
Ó rí Àríkẹ́. Ṣé ẹnu géètì yẹn kọ́ ló ń wà ní? Kí ló ṣẹlẹ̀? Ó mọ bàtú jáde.
A lọ bí kankan, òun á pọ̀jù tàwa dé ni.
Òórùn pa ojú ẹ̀ dé. Ah, àbòkí ni ẹ lóòótọ́. Ókè, àǹtí kò fún kọ́.
Àwọn ò mọ̀ bí táwa.
O ò tún ráǹtí kòfò náà. Lọ́pọ̀ òjò wá fún mi.
Àjẹ́ ó a sọ fún àwa kí oorun tó pọ̀jù tàwa dé. A lọ sí jọ́sùn.
Ọwọ́ ìwo nínú wọn ló ti bá mi rí trinket box mi?
Wọ́n ò wá sí ilé rárá, wọ́n ò wá sí ilé rárá.
Kò kì í ṣe èèyàn, kò ní ìdàtí wálé. O mọ trinket box. Box tí máa ń kó àwọn jewelries mi, earrings tí mò ń lò sí. O ò rí lọ́wọ́ kankan nu wọn. Tí àǹtí kòfò bá dé àtàríkẹ́, wọ́n á sọ bí tí trinket box mi wà.
Sáwọ́rọ́ làlà mi sáwọ́rọ́.
Yóò wá.
Sáwọ́rọ́ làlà mi sáwọ́rọ́. Ó débi ológun gbèsà.
Sàmánì.
Tójò bá rọ̀ kiri ọmọ sẹ̀mọ́ o. Arábìnrin, ojú àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo wò tó kó wáyé kò sólè nù wọn.
Ah, mo gode Allah, àdúpẹ́.
No, baba, please. Baba, ẹ má gbé yẹn wá. Kò sọ lẹ́yìn náà àwọn wo. Torí kí ni mo ṣe kó wọn wá? Ṣé àti rí bá ṣe ń wo ogun ẹ̀ pátá? They are bunch of thieves. Bọ́n ṣe jókòó yìí. Ẹ bi wọ́n léèrè ta ni nínú wọn gangan kí n mẹ́ni tí mo fẹ́ face. Just ask.
Kai, ní barawo, ní barawo.
In case tó bá mọ orúkọ wọn, Òjó ní, Àríkẹ́ ní, ẹ Kòfó làwọn torí àwọn ọ̀rá kò ní fẹ́ fáǹtì sẹ́yìn orúkọ wọn. Kòfó náà ń jẹ́, and this is Musa. Ẹ bi wọ́n léèrè báyìí. Kò lè jẹ́ Bọ́lájí o. Ẹ má dà nǹkan rú o.
Mi kankan mi jẹ́jẹ́ mi jẹ́jẹ́ gẹ́gẹ́ mu mi kankan mi jẹ́jẹ́ mi jẹ́jẹ́ gẹ́gẹ́ mu. Wọn bàbá mi ò kúrò bí mo ṣe ń wò yìí, àlejò lẹ́nu tó gbé.
You see, I thought as much. Ẹ dúró. Musa, àlejò wo ló mú wọlé?
Alájò kọ̀fó alájò.
Ìyá Kòfó. Ha. Òjó.
Ẹ wò mọ́ mi, mo fọ Ọlọ́run ọba bẹ̀yìn tí ìbá ṣe bí ó ṣe jẹ́ ni n ò lọ lé yẹ̀mí wò láyé mi. Ẹ wo bí tẹ́ ẹ gbé wa wá, mú kẹ́kẹ́ mú kẹ́kẹ́, ẹ gbé kankan, ẹ gbé mi wẹ́wẹ́ ju mú kẹ́kẹ́ mú kẹ́kẹ́. Ọlọ́run tóbi náà bá o bàbá mú kẹ́kẹ́.
Àríkẹ́, o ti ń gbé boyfriend wọnú ilé.
Mi ò kọkùnrin màá, mi ò kọkùnrin mọ́ ń pa ẹ̀.
Jẹ́wọ́ o.
Bàtà wà lálejò. Aunt Kòfó.
Ṣé èmi gbàlejò wọlé, ẹ fẹ́ máa fi lọ̀ mí pé mo lálẹ́ kan? Èmi ò lálẹ́, ẹ̀yin lẹ ní boyfriend.
Aunt Kòfó, ìgbà kan ni mo mọ̀ yín, mo lè má mọ̀ yín dáadáa mọ́. Bàbá, náà níbi tàbádé yìí, ẹ bá mi béèrè ta lálejò yẹn dẹ̀, kí lorúkọ ẹ̀, ta ló ní àlejò nu wọn?
Àríbá ríbà, àríbá ríbà, bẹ́ẹ̀ bí àríra ni. Àlejò tiẹ̀ gangan ni. Bọ́lájí ló kọ rẹ̀.
Ẹ wá tán.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Bọ́lájí, Bọ́lájí Bàṣíà.
Ó gbígbé tó sì gbé tí Bọ́lájí gbé ìní fi hàn mí ń lọ tóóró kò yàbò rí ta lé ọmọbìnrin ló gbé lọ.
Sí, bàbá, ẹ hold on níbi tẹ́ bá dé yẹn. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín o. Bọ́lájí ẹyọ kan péré ni mo ní and he is my boyfriend. No, no, not even boyfriend. He is my fiancé and Kò lè gbé trinket box mi. Ṣé tọ̀wọ́ epo ni àbí tí àìwòwò rà? Kí ló fẹ́ gbé fún? Ẹ jọ, ẹ jẹ́ kí n sọ kankan fún yín báyìí. Ẹ rí consult àwọn oracles, àwọn daddy yín tẹ̀ ń pè yẹn, wípé kán jẹ́wọ́ fún wa.
Àwọn bàbá mi wọn ò ṣiṣẹ́ ilé débi pé wọ́n kàn ṣọ́ọ̀tì. Etí àárín wọn sọ Bọ́lájí ni ilé obìnrin ló sì gbé lọ.
Pé èmi jí trinket box ẹ, kí ni mo fẹ́ fi ṣe?
Èmi gan fúnra mi, ó yà mí lẹ́nu.
Ìwọ, kí ló dé tí ìwọ náà tẹ̀lé wọn lọ láì sọ fún mi?
No now, ara ló ta mí.
Dájúdájú, babaláwo ìkiri ló láti jẹ.
Yes, I'm suspecting. He should.
Mo mọ nǹkan tí màá ṣe.
Kai, menene wa wa wa? Kí ló ṣẹlẹ̀?
Níbo ló gbé trinket yẹn sí? Ìtìyàn kankan ò sí ní báyìí, gbé fún mi kí n tètè gbé wọnú yàrá ọ̀gá.
Fi ọkàn ti tẹ̀mí abalẹ̀, kò sí àkọ́kọ́.
Mo láyà Musa, sórí bó ṣe kó wa lọ sílé babaláwo yẹn, báyà mi ṣe ṣe kì í ló ń ṣe kì í ló ń ṣe kì í, ìwọ kan mi ò gbá, gbé wá kí n tètè dá padà.
Àríkè fọkàn tí ara ti balẹ̀.
Ìwọ kan mi ò balẹ̀, lọ gbé wá.
Fọkàn balẹ̀.
Àní kò lọ mú wá.
Má mú wá.
Ṣé wàá wá mú fún mi?
Ee, ka tafi ki tafi mana.
Má pẹ́ mú wá.
Awo ní pé kó tó mu wá.
Jọ, torí Bọ́lájí tó jí trinket yẹn la ṣe torí ẹ̀ wá. Ẹ mọ̀ kí ni nǹkan ta lè ṣe fún náà?
Ẹ má ṣe nǹkan kan fún o. Àwọn arúnmọlẹ̀ ní ẹ má ṣe nǹkan kan fún ọmọbìnrin yìí ni ẹ bá sọ̀rọ̀ kó jìnnà, kó jìnnà sí Bọ́lájí tẹfẹ́ tẹfẹ́, má bá rìn mọ́ tó ti yọ. Bọ́lájí àwa máa ṣe yẹn rè àti kékeré wọn ti fọlẹ̀ sí lójú.
Bàbá, tí nǹkan tẹ́ ẹ bá ń sọ tó bá yé mi dáadáa, ní tẹ́ ẹ̀ ń try láti sọ ni pé ká yẹra fún Bọ́lájí lásán ni, ká má jẹ́ kó ọ̀rọ̀ ọlọ́pàá wọ bẹ̀.
Janjala mi atufi, janjala mi atufi, janjala mi atufi. Àwọn bàbá mi rún mọ́lẹ̀, wọn ò fààyè kẹ́ ẹ mú lọ ọlọ́pàá lẹ́ o. Tó ti yé yín, wọ́n ní ẹ má mú lọ tọlọ́pàá. Àwọn bàbá mi rún mọ́lẹ̀ tọ́jà wípé tí àti búrẹ́dì yẹn ń jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọn tún mọ fi gúdà ṣe ń pẹ́, wọ́n gbádùn òtútù.
Àwọn daddy yẹn àbí àwọn igba rúmọlẹ̀ daddy tí yín tẹ̀yìn sọ yẹn, tó bá rí Bọ́lájí, ṣó possible kan dààmú àbí kan má dààmú?
Àgbà rúmọlẹ̀ ọ̀fà yìí ẹ̀ lẹ́ o. Tó ti yé Bọ́lájí tẹ̀ ń wò, ogún bàbá mi rún mọ́lẹ̀ ńlọ ṣáàpù jù. Ṣe rí gbogbo ohun tó ń kálukú yín jẹ láàárọ̀ yìí, iná bàbá mi rí nínú yín lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ń wò fún yín o. Nígbà wọn fi kó fún èèyàn lọ tí kún ọ̀pá pẹlẹbẹ lójú ẹsẹ̀. Àwọn bàbá mi ní dánrú ẹ̀ wò. Tó ti yé yín, ẹ fi Bọ́lájí lẹ̀, ẹjọ́ ọmọ bá tiẹ̀ lọ. Bọ́lájí àwa máa ṣe èèyàn rẹ ni. Díẹ̀díẹ̀ ni ọjà ni ọjà kò lè yín irun tán. Nígbà bá lọ́n bá yàn rìn tí sì ń wọnú ilé tí ń gbé nǹkan yín, ẹ mọ̀ pé bí ọ̀fọ̀ tó ń dẹ́lu ẹrin lẹ́nu. Ìdí náà tí wọ́n fi ní ẹ fílẹ̀, ẹ fílẹ̀. Ọlọ́run yọ Bọ́lájí tí ọ̀tẹ̀lé wa yìí. Ọlọ́run yọ Bọ́lájí tí ọ̀bá yín dé yìí. Tọ́ bá bá yín dé ni tọ́wọ́ àwọn gbarún mọ́lẹ̀ bá tẹ̀, ẹ bá mọ̀ pé wọn ò bá fàya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni. Ọ àbúrò efojú kò le.
Bàbá, ẹ ṣe wá rí èmi tí mo jókòó yìí, èmi gan ni Bọ́lájí tẹ̀ ń sọ.
Bọ́lájí tí ẹ sọ yẹn.
Bọ́lájí.
Babaláwo wèrè ni.
Irọ́ ló máa
Ẹ dìde pẹ̀lú gbogbo ẹ̀wọ̀ ẹ mọ̀ lọ́rùn mọ̀lẹ́.
Ẹ wò ó.
Musa, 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 mo mọ̀ pé àbòkí ni ẹ́, Haúsá ni ẹ́. Ṣé o mọ̀ pé ìwọ máa bẹ̀ mí rẹ́rìn nínú ilé? Mo mọ̀ pé èèyàn dáadáa ni ẹ́. Báyìí ni ìwọ máa ń lọ. Ìwọ ò dàbí òjò tó máa ń lọ báyìí, tó ẹ̀ ní mi ṣe lọ bá òjò. Jẹ́wọ́ fún mi, Musa, kí ló mọ̀ nípa babaláwo tá a lọ báyìí?
Fàfàláwo.
Ẹ fàfàláwo, Musa, Musa, má pa irọ́ fún mi. Ṣé bí wọ́n lójú ẹ̀rọ babaláwo èké fún mi? Àbí wọ́n kọ́ ló ní ká lọ síbẹ̀?
Fàfàláwo èké. Àwọn ọmọ kẹ́ ó fàfàláwo tá a lọ tà.
Tí àwa bá wà ní ọ́fíìsì tiwa tí bí báyìí, ọmọ tó ń ta búrẹ́dì ló sọ fún ẹ pé tó babaláwo tó wà níbẹ̀ yẹn ó gbóná orí ní orí ọkùnrin.
Ṣé ibẹ̀ yẹn jẹ́ bakery tọmọ ní búrẹ́dì fi máa mọ bẹ̀? And besides, ọmọ búrẹ́dì lójú ọ̀dọ̀ babaláwo èké fún wọn tó fi mú wa lọ. Musa.
Eh?
Ah, Musa.
Eh?
Jẹ́ kí ẹ Mala Musa.
Ẹ tashi da original.
Ó ṣe ẹ̀rìnrín. Wo, tí bá dictate pé o mọ̀ kankan nípa babaláwo yẹn, tí bá dictate pé o mọ̀ rí, abẹ́ ríra rí, abó mọ tá a ṣe débẹ̀ pé o dẹ̀ mọ̀ pé fake ni tó mú mi lọ, tó dá ọkọ mi láàmú lọ, iṣẹ́ tọ̀nà lé.
Àti babaláwo tó wọ́n mú àwa lọ, àwọn ọmọ kọ̀ọ̀kan pa babaláwo.
Kí ni gbogbo eléyìí torí Ọlọ́run? Ojú tìyàn láàrin gbogbo èrò ń ta bẹ́ẹ̀ ni mo ṣe wọlé. Ó fẹ́ di ọkọ ìyàwó, fẹ́ di ọkọ ìyàwó, fẹ́ di àárí. Èyí nígbà tó ṣe báyìí níjọ́ introduction lásán, kí ló máa dánwò níjọ́ ìyàwó? Ah, kí ni fóònù ẹ̀ ń sọ ń sìn?
Daddy náà ni mò ń try yìí.
Ọlọ́mọ máa dojú tì wá.
Fóònù ẹ̀ ring kò
Ọ̀gá wa.
Kí ló dé?
Wọ́n yóò wá lọ bàbá.
Kí ló dé? Kí ló dé?
Bàbá wọ́n yóò wá lọ.
Kí ló dé?
Àkànyàwó ni tí àmúretí.
Ẹ kí ló ṣọkọ ìyàwó?
Ẹ̀yà bùsẹ̀.
Accident?
Accident.
Ẹ kí ló wà ké?
Àti àkú ọ̀gá ẹ̀yà àti àkú.
Ó kú báwo?
Ẹ̀yà bùsẹ̀.
Ó kú. Wọ́n bá mi gbé, bá mi gbé, bá mi gbé. Kí ló sọ fún ẹ? Bá mi gbé. Ṣé wọ́n ni?
Èmi rèé.
Ọlọ́run ọba o, ṣé bọ́ọ̀lù l'accident?
Ah!
Yes.
Èmi? Mi ò l'accident o.
Àwo. Bó ṣe sọ fún ìyàwó ẹ̀ báyìí, ó faint lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ah! Olórí burúkú lọmọ Musa yìí, òun ló wá sọ fún wa. Ibi tó ti gbọ́ mi ò mọ̀, but that is not the issue now. Jẹ́ ká máa lọ bá èmi náà lọ sí hospital ni, jẹ́ ká lọ bá Fèyí.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àtètè lọ, ẹ jẹ́ àlọ́.
Mi ò ní àgbé mọ́tò tiẹ̀ lọ. Àgbé mọ́tò tiẹ̀ lọ.
Ẹ kò sí nǹkan méjì tẹ́mi fi ní káwọn ọlọ́pàá ó ilé iṣẹ́ torí tiyín náà ni, torí tiyín ni ká má lọ dáràn, Ọlọ́run níjà dáràn. Mo fọlọ́ba bẹ̀ yín ni o, ọ̀rọ̀ yóò ní dàrú. Ẹ jẹ́ wọn ó rìlíìsì ọmọ yìí, ẹ jẹ́ wọn ó rìlíìsì ẹ.
Mi ò ní gbà, kó sẹ́ni tí ó lè bẹ̀mí sẹ́ tí máa fi filẹ̀ ń bẹ̀ yẹn. Ah, ah. Kí ló mìnà? Ó máa pẹ́ lọ́wọ́n bí ọ̀bọ ni, èmi mo sọ bẹ́ẹ̀, ó máa rọ́tìn sínú bẹ̀ yẹn ni.
Ẹ má jọ rọ́ọ̀sì bẹ́ẹ̀ o.
Ó dìgbà tó bá pẹ́ ń bẹ̀ dáadáa kó tó kẹ́kọ̀ọ́.
Ẹ ó náà ti wá mẹ́wàá ló ń jẹ àjẹsùn báyìí.
Ta ni eléyìí mẹ́wàá ló ń jẹ àjẹsùn? Ó nígbà tó bá kọ́gbọ́n dáadáa, tọmọ mi bá kú lọ́sibítù kò ní kú òǹbẹ̀ yẹn.
Ẹ wo sí, ẹ dákun torí Ọlọ́run, ṣe rí Ọlọ́run níjà fi ọ̀rọ̀ wa ṣe àríkọ́gbọ́n, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ní ká fi ṣe àríkọ́gbọ́n. Ẹ bó ṣe wà ní tó wà ní ìsìn, àwọn èèyàn kàn sọ yín lẹ́nu ni. Tá a bá ní ká wo bí ejò ṣe gùn tó láti dáná sunlé, á jó gbogbo lé. Ó kọ yóò ní bàjẹ́.
I don't care.
Àbí kẹ́ kí ẹ o.
Mi ò care o.
Kẹ́ kí à ní o. Ẹ sà, ẹ wo àwọn èèyàn mọ̀ pé òṣìṣẹ́ tí ń bẹ lábẹ́ yín pọ̀, ó sì jẹ́ pé Haúsá nìkan lẹ tì mọ́lé tẹ́ ń fi yà jẹ. Wọ́n ní kí tẹ́ fi yà jẹ Yorùbá. Àti pé gbogbo nǹkan ìwé yìí ó lè dá ogun ẹlẹ́yàmẹ̀yà lẹ́ o. Sẹ́sìn mọ̀ pa ẹsẹ̀ ń bọ́ náà kan ló léde ni Ọlọ́run dárí mi mọ̀ o. Ẹ gbàgbé ẹ pátápátá kẹ́ ẹ mọ́kàn kó ń bẹ́. Ọlọ́run ní báyìí ló kọjẹ́. Ẹ dákun, ẹ jó kúrò láhàámọ́ tó wà kọ́ kó fúri.
Ọmọ tèmi.
Surutu Malamusa, ìjọ̀gbọ̀n Malamusa, wàhálà Malamusa, surutu Malamusa, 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 jẹ́jẹ́ jẹ́jẹ́. Malamusa kàdákàdá, Malamusa kàdákàdá, Malamusa.
Fẹ́ tí èmi ní sí àwọ̀ tó wà ní ọkàn mi tó pọ̀lọpọ̀ jù ló mú mi tó wà tí èmi ẹ̀ wò fún àwọ̀.
Ah, ah, tí n bá mọ̀ pé crazy man ẹ ṣé máa jẹ́ kí daddy gba ẹ̀ sílé ìfẹ́. Ah, no, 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 oh my God, ó mo mà ti ṣìyàn mú wọlé o. Bọ́bọ́ yóò wá òkè ṣá. Ó wà òkè àtọ̀ o.
Ẹ kò wá òkè lóòótọ́. Tó bá wà òkè ni ò ní sọ pé o nífẹ̀ẹ́. Irúfẹ́ wo nìyẹn? Ah, níbo nípàdé ọlọ́jà ta sí mi gan-an? Mo béèrè lọ́wọ́ ẹ ni. Níbo síbo? Kí ló ṣe jọra wọn? Oh, serious.
Aláyínká David.
Ah, Malam Abubakar.
Naam.
Malam Abubakar.
Naam.
Ẹ mọ́ra ni.
Ah, amúra ọ̀rẹ́ tèmi ni, ọ̀rẹ́ mi àwọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ̀rẹ́ tí mo ti mú báyìí ni. Ọmọ tèmi ni Musa.
Musa rè.
Ee, Musa kékeré ọjọ́ kìíní àná ó nìyí.
Amọ́ra aláyẹn. Amọ́ra. Ọjọ́ tí ojú pọ́ngún bá ìyàwó di bàrà. Malam.
Naam.
Sannu.
Yawa.
Ẹ jọ, ìrànlọ́wọ́ kan ni mo wá sọ́dọ̀ yín.
To Ọlọ́run ni á ní ìrànlọ́wọ́. Ka san dai gbogbo ìrànlọ́wọ́ ti Ọlọ́run ni. Àmọ́ ohunkóhun tí ìwọ bá fẹ́ kí èmi á ṣe fún ìwọ, tí a bá wà ní agbára tèmi, èmi á ṣe. Ṣebí ọ̀rẹ́ ni èmi àti ìwọ.
Bẹ́ẹ̀ni.
Ẹhẹ́n, ba damuwa.
Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ pé wọ́n fún mi ní visa? Wọ́n fún ìyàwó mi, wọ́n fún ọmọ mi, gbogbo family mi náà fún wọn ní visa fún Amẹ́ríkà. Ṣé o mọ̀ pé mo sọ bẹ́ẹ̀?
Gaskiya, gaskiya, lóòótọ́ ni, gaskiya ni. Eh.
Visa náà ó wá ní ọjọ́ tán fún wa pé ó máa expire. Pé tí ó bá ti di ọjọ́ báyìí o, tá a bá ti lò, gbogbo ẹ̀ máa bàjẹ́ pátápátá.
To, kí ni ìrànlọ́wọ́ tí ìwọ wá fẹ́ kí èmi á ṣe?
Ìrànlọ́wọ́ tí mo fẹ́ òun ni pé, ṣé o mọ̀ pé wọ́n ní owó ní tí wọn ò bá sílé ká má dámọ̀ràn lẹ́yìn òun. Mo wá ń wá owó, owó náà dẹ̀ pọ̀ tí mò ń wá kó tó di pé visa yẹn ò ní bàjẹ́ pátápátá, owó yẹn pọ̀.
To bí èló wá ní àwo náà?
Ó pọ̀ bí 2 million ni.
2 million naira.
Ó ti bọ́, ó ti bọ́. Ó lówó tó tó yẹn lọ́wọ́.
Lọ́wọ́lọ́wọ́ yìí èmi ò ní owó tí a tó yẹn. Èmi ò ní owó lọ́wọ́ tí a tó yẹn.
Visa yẹn ti bàjẹ́. Ó ti bàjẹ́, màá gbà fọlọ́run ní kí ni mo fẹ́ ṣe? Torí ìwọ ni last hope mi. Ìwọ nìkan náà ni mo lè tún sọ pé mo lè lọ bá. Mo ti lọ káàkiri, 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 mi ò rí ẹni ràn mí lọ́wọ́. Mo wá ti rò pé tí n bá sọ fún ẹ bóyá wàá ràn mí lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
Aláyínká, má bàrà jẹ́, má.
Ó mà ṣe o.
In Allah ya yarda, kí èmi á bá ta gbogbo màálù tèmi kwata-kwata, èmi á rí 2 million naira fún ìwọ.
Wàá rí 2 million naira fún mi.
In Allah ya yarda.
Wàá rí 2 million naira fún mi.
Da ikon Allah.
Ah, thank you. Na good.
Haba, haba, Ọláyínká, haba. Ọ̀rẹ́ ni èmi àti ìwọ. Kar ka bauta na, bauta Allah.
Ṣeun. Wo, tí n bá ti dán báyìí, tí mo settle down, tí mo ṣiṣẹ́, gbogbo 2 million naira yẹn màá dá padà fún ẹ.
Subhanallah, haba, haba, Láyínká. Èmi kò yá ìwọ ní owó.
Kí ló dé?
Èmi á fẹ́ fún ìwọ ni. 2 million naira, èmi á fẹ́ fún ìwọ kwata-kwata ni.
Ẹ fún mi 2 million.
In Allah ya yarda. Amma ni kuma èmi náà á fẹ́ kí ìwọ ṣe kinní kan fún èmi náà.
Ṣé wàá ṣá fún mi 2 million naira?
Yawwa, haka na.
Pátápátá.
Haka na wallahi.
2 million naira.
Haka na ne.
Gbogbo tó ń bá ní kí n ṣe pátápátá, gbogbo ẹ̀ ni màá ṣe. Tó bá ní mórí mi wá, màá mú wá.
Yawwa. Ai, kí ọmọ tiẹ̀ Ìfẹ́yìísàrà ni, kí a bá ka ìwé tán kwata-kwata, èmi á fẹ́ kó fẹ́ ọmọ tèmi Musa. Tí a bá fẹ́ Musa, ọ̀rẹ́ èmi àti ọ̀rẹ́ gbogbo wa, àwa tóbi. Àwa wá di ẹbí.
Ọ̀rẹ́ dẹbí.
Yawwa, yawwa, haka na, haka na.
Ọ̀rọ̀ ti yé mi. Kò sí nǹkan ẹni kí n ṣe kí mi ṣe.
Haka ko?
Mo ṣetán láti ṣe. Ṣé kí Fèyísarà kó ṣáà ti kàwé tán?
Yawwa.
Kó fẹ́ Musa.
Musa. Shikenan.
Ó ti dà.
Amma Ọláyínká, ka san dai mu Hausawa, àwa an dúró lórí àdéhùn ni.
Bẹ́ẹ̀ni.
Alkawari kuwa kayan Allah ne. Saboda shi, nítorí náà, èmi á fẹ́ kí ìwọ á gba Al-Qur'anil Karim. Àṣì kí àwa fi búra fún èmi pé ìwọ á ṣe ohun tí ìwọ sọ. David! La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ha! Àjọ akwe aṣiwèrè agbàgbé. Èmi á sọ náà. Kai! Ṣé a mọ̀ wípé èmi á mú àdéhùn tèmi ṣẹ ní àjọ náà? Èmi á ta gbogbo màálù tèmi. Èmi á kó àwo fún ìwọ. Ìwọ á wá padà dé sí ìlú. Kò jẹ́ kí èmi á gbó mọ́. Haba.
Malam Abubakar, má bínú. Kò ń ṣẹjọ́ èmi náà. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi ni. Ìgbà táwa lọ́hùn, ìyàwó mi kú. Ìgbà tó kú yẹn, láti ìgbà yẹn mi get ara mi together. Kò jẹ́ kí n lè wà composed pé mo máa má dé nǹkan ṣe àbí mi má dé nǹkan ṣe. Má bínú torí Ọlọ́run.
Àmọ́ ṣé a rántí wípé àwa ṣe àdéhùn?
Mo rántí pé mo ṣàdéhùn.
Àwa á sì búra pẹ̀lú Alukur'ani Karim.
Mo búra.
Tó bá dààmú, bá dààmú wàláhì. Ga Musa, ga Faisara.
Ẹni ò gbẹ́ngbẹ́ kò mọ̀rú omi tó máa mu.
Musa ní eléyìí, Faisara ní eléyìí, kí a máa fẹ́ ara wọn lọ gẹ́gẹ́ bí àdéhùn.
Daddy, what is this?
Torí bàbá kanjú mọ́mi ká má
Eh? Kí ni mí ní gbogbo dáadáa òṣì yìí? Kí ló ń jẹ́ Gàmúsá, Gàfẹ́ Ìṣàrá, kọ́ máa fẹ́ra wọn?
Mọ́mi ká má bá mọ́mi tí ó wà nínú ẹni rodúdú ìfọ̀ àọ̀rà kegun.
Kò lè possible. Daddy, this cannot be possible. I will never marry this nuisance.
Àwẹ̀ má rodúdú ìfọ̀.
Eh? I reject it. Back to sender. Ga gbogbo yín. Nonsense.
Kó tó ṣohunkóhun.
A máa ti àwọn wọlé lọ.
Toróhun àbá fòní ṣe ọ̀rọ̀ ìtàn ní lọ́la.
Malam Abubakar, ó bá lójijì ni, ó bá lójijì ni. Ẹ má worry, ẹ má lọ, màá ṣiṣẹ́ lé lórí.
A ṣiṣẹ́ lé lórí tó kí a ṣiṣẹ́ lé lórí dáradára ni o.
Ẹ bá Musa, a ṣe sùúrù lọ́rọ̀ yìí ni o. Ọmọ tó bínú wọlé lẹ, ó kàwé, ó kàwé gan ni. Ṣé ẹ fẹ́ fi wé Musa tó jókòó tó dàbí àwọn àlùmọ́ngìrì ọ̀dọ̀ yìí ni? Ẹ wo àkúrí mọ́gàn ní dúníà o.
Baba yan, baba yan kalima na baba yan.
Ọmọ ọdún.
Èmi nífẹ̀ẹ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ni, ìfẹ́ ò jẹ́ kí ẹ̀mí ẹ̀ sùn.
Ẹ ṣáà fi sílẹ̀ náà, ẹ jẹ́ kí n ṣiṣẹ́, màá ṣiṣẹ́ lé lórí.
Kí àwa tètè ṣiṣẹ́ lé lórí, kí a máa pé o. Musa.
Ee baba, mo jẹ́ kó ìfẹ́ rẹ̀ fa.
Iléyá.
Fèyí, tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, mo fẹ́ kó mọ̀ pé èmi ni mo bí ẹ. Mi ì dẹ̀ lè ríbi tí ò dáa kí n tiẹ̀ sí. Kò possible. Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí ni o. Ìsóre kò ṣe pọ́nlá, iyọ̀ rèé kò ṣe tú dànù. Mo ṣẹ̀ṣẹ̀ ríran, mo ṣẹ̀ṣẹ̀ jókòó, mo ṣẹ̀ṣẹ̀ rò dáadáa ni. Mo ṣẹ̀ṣẹ̀ rí pé n tó ń pè ní àdéhùn, nǹkan tó ní agbára ni. Èmi ò mọ̀, mo ṣẹ̀ṣẹ̀ rí bẹ́ẹ̀ ni. Mo wá rí pé àdéhùn tí mo ṣe tí mi ò múṣẹ, ó ti bẹ̀rẹ̀ sí ní affect èmi àti ẹ lọ́jọ́ tó ti pẹ́ láì fura. Wà tìgbà tí ìyá ẹ ti kú, tí mò ń wá ìyàwó kí n fẹ́ sílé. Pẹ̀lú bí mo ṣe lówó tó, mi ò máa rí ìyàwó. Mi ò dẹ̀ burú, mi ò rorò. Ó dé stage kan sọ fún mi pé kí n wá ìyàwó ìwọ fún rẹ gan-an, ò ní pẹ́ lọlé ọkọ. Tó bá lọlé ọkọ, ta ló máa wà pẹ̀lú mi? Títí títí ńgbà tá a rí la gba cook. Má jẹ́ n purọ́ fún ẹ. Mo fẹ́ sọ fún ẹ lẹ́ni pé mo ti rò ó pàápàá pé ǹjẹ́ màá jẹ́ kó lọlé ọkọ. Bọ́lájí ní ọkùnrin kẹfà tó mú wa kó fẹ́ fẹ́, tó kàn mú àmúbọ́, àmúbọ́, àmúbọ́. Ǹjẹ́ òní náà kọ́ ló sọ fún mi pé Bọ́lájí ọ̀hún pàápàá náà lórí fóònù ẹ̀ ló ti rí pé obìnrin kan lóyún fún un?
But Daddy, Daddy, why? Ẹ bá ti má ṣe búra, ẹ ẹ̀rù tọjọ́ ọ̀la, ẹ̀rù tèmi. Èmi kankan lè tún wá fi ṣe búra. Daddy, kò dá báyìí.
Ẹ má bínú, Fèyí, má bínú, torí kó lè bá a dáa fún ìwọ, èmi àti màmá ẹ̀ ń gbà yẹn ni. Mo ṣá gbogbo ọ̀nà kọ́nà tí mo máa fi rówó ká fi lọ́ọ̀lù òyìnbó ni mo bá káàkiri. Òun ló mú mi ṣe àdéhùn yẹn. Mi ò mọ̀ pé bó ṣe máa rí rèé. Jọ, torí Ọlọ́run, má bínú. Ìyẹn ló fi jẹ́ pé tí òǹgbẹ bá ń gbẹ̀yàn, tó ń gbẹ̀yàn kíkankíkan, kó ṣọ́ra kó má bàa mu omi burúkú. Má ṣe.
Àdéhùn ò gbọ́dọ̀ yẹ, àdéhùn ò gbọ́dọ̀ yẹ. Ọ̀rọ̀ tá a bá sọ lábẹ́ ahọ́n, àwọn ọ̀run wọn ti fàṣẹ sí. Àdéhùn tá a bá ṣe ó di dandan ká mú ṣẹ. Nítorí náà ló ṣe jẹ́ pé ògbẹ́ bá ń gbẹ wá, ó yẹ ká máa ṣe jẹ́.